Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọlọ́ba tí ọlẹ́tọ̀ sí ọpẹ́ àtọ̀rọ̀ ìdí àti ìgẹ̀ fún àdúgbò Muhammad yọlọ́ba tí ó fẹ́ tí ó fi àti àwọn alẹ́ àti àwọn ìjọ rẹ̀ àti gbogbo ẹ̀yìn tó wá jọ ọmọ Islam tí ó fi yọ pé ìdíkọ́lọ́jà jọ nínú wọn. Ní ìtẹ̀síwájú lórí gbólóhùn ọlọ́ọ̀bá tá ń bá lọ, tó jẹ́ àyà kejì nínú Suratul Fatiha, tọ́lọ́ba àlejò aláṣẹ pé Ar-Rahmanir Rahim, ọlọ́ọ̀bá ní aláàánú olùṣe àánú. Lánàá lámẹ́nubá agbárin ẹlẹ́ẹ̀kejìlá tọ́sọ fún wa pé al-qunutu min rahmatillahi madarra, kéèyàn ọjà kan kúrò níbi àánú Ọlọ́run, ìnira ní yọ fà fún tọ̀. Yẹn pé mọ́mì ní kọ́kọ́rọ́ jákè kó níbi àánú Ọlọ́run, ó tilẹ̀ kí ìgbà orí àbíkálà àfíà rẹ̀ orí àbí irú ẹ̀ṣẹ̀ yóò kọjá kọ́ńpẹ́ ọlọ́ọ̀bá ní aláàánú olùṣe àforíjìn. Ẹlẹ́kẹtàlá tá a sọ̀rọ̀ lórí ẹ̀, òun náà ní ètò àpè ní ahabbu tasmiyati ila Allahi Abdullahi wa Abdurrahman. Orúkọ tọ́lọ́ nífẹ̀ẹ́ sí jù ká máa sọ ọmọ, òun náà ní Abdullah àti Abdurrahman. Ọwọ́ àfi tì sí ìkan nínú orúkọ tá à ń túmọ̀ rẹ̀ tàbí ní Arrahman. Àsọ yìí pé àwọn kan sọ yìí pé nítorí pé Abdullahi wà nínú Quran lẹ́ẹ̀mejì, Ibadu Rahman náà wà lẹ́ẹ̀mejì, kò sì sí orúkọ Ọlọ́run kankan tí a fi Abdul tì sí mọ́ nínú Quran. Àwọn kan sọ yìí pé ìtumọ̀ àdìsí yẹn ní ká múlò lórí pé táwa ti fi ókọ tì sí ìkànnù Abdul tì sí ìkànnù orúkọ ọlọ́ọ̀bá tó rẹwà, yóò jẹ́ tí ọlọ́ọ̀bá nífẹ̀ẹ́ sí jù. Bàbá ọjà Abdulrahim, ọjà Abdul Malik Abdulkudus, pé ipò kan náà ní gbogbo wọn wà. Torí pé ọlọ́ọ̀bá àdìsẹ́lá fúnra ẹ̀ sọ pé ud'u Allaha ud'u Ar-Rahman, qul ud'u Allaha ud'u Ar-Rahman ayyamma tad'u falahu al-asma'ul husna. Sọ fún wọn pé wọ́n máa pe yá Allah, nǹkan máa pe yá Rahman. Èyí ó wò ṣe tí a bá pè ní orúkọ Ọlọ́run, Ọlọ́run bá ní àwọn orúkọ tó pọ̀ tọrẹwà tó dógóńgó ń pa dídára, tí túmọ̀ sí pé ipò kan náà ní gbogbo wọn wà. Kódà tàbá fi Abdullahi tàbá fi tì sí, tàbá fi Abdul tàbá fi tì sí. Ẹlẹ́ẹ̀kẹta tá a mẹ́nu lánàá tó jẹ́ agbọ́nrin ẹlẹ́ẹ̀kẹrìnlá, òun náà ní tá a sọ pé hunaka alaqatun wathiqatun bayna rahmatillahi ta'ala bi khalqihi wa tarbiyatihi iyyahum. A ní àṣepọ̀tọ̀ lágbára ọ̀nbẹ láàrin àánú Ọlọ́run tí ń ṣe fún àwọn ẹ̀dá rẹ̀ àti rírè tí ń rè wọ́n. Yálà ọmọ ẹ̀dá ènìyàn ni o, àlùjànnú ni o, àbáwọn nǹkan mìíràn tọ́lọ́ ń dábí ẹranko ni o. Dídàgbàsókè tí ń dàgbàsókè yẹn lábẹ́ àánú Ọlọ́run ni. Ìmí ìlé má dàgbàsókè, ẹlòmíì lè ya rárá nínú ọmọ ẹ̀dá ènìyàn tí ó kúrú mọ́lẹ̀ yóò ti lọ́jọ́ lórí. Ìdàgbàsókè yẹn nínú àánú Ọlọ́run ní ká fi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ká máa rántí rẹ̀ nígbà tá a bá pa sọ́rọ́ tó àti àwọn lórí ìmọ̀. Ikú Ọlọ́run bá ní aláàánú tí máa jẹ́ kí àánú rẹ̀ ó lé nǹkan tí ó kéré bá, tí ó sì fi dàgbà, tí ó ṣe gbogbo, tí ó dàgbà débi gbogbo ibi tó yẹ kó dàgbà dé. Bẹ́ẹ̀ náà níbi ọ̀rọ̀ wọn téèyàn dáyé ní aláìmọ̀ kan àti téèyàn lọ ilé ẹ̀kọ́ láì tí mọ̀ kankan, Ọlọ́run sì fi àánú rẹ̀ tí ó sì sọ di èèyàn di ẹni tí ó wà di ẹ̀tọ́ mọ̀ nǹkan tó ti yàtọ̀ sí bó ti lọ tẹ́lẹ̀. Agbẹ́rẹ́ ẹlẹ́kẹ̀ẹ́dógún ibẹ̀ láti bẹ̀rẹ̀ lónìí nípa Ar-Rahman Ar-Rahim táǹtù lọ. Òun náà nípa àkòrí pé anna min rahmatillahi ta'ala an khalaqa rahmatan wahidatan, min rahmatillahi ta'ala an khalaqa rahmatan wahidatan bayna ibadihi ad-dunya biha yatarahamu ba'duhum bi ba'd.
Ìtumọ̀ ẹ̀ náà ni wípé Ọlọ́run ọba Ar-Rahman Ar-Rahim, aláàánú ni, aláàánú ni Ọlọ́run. Bọ́lá wa ti wá dé aláàánú yẹn, àánú náà ń bẹ láàrin àwọn ẹ̀dá. Tí ọ̀rọ̀ sí àánú láàrin wa ni a lè gbọ́ àánú Ọlọ́run ọba àlè yìí èyí tó fi ti sára yìí. Ṣùgbọ́n ògbóngbó bí táànú rẹ̀ dé ìlú lè yé wa láéláé torí pé ìmọ̀ àkọ́kọ́ ni. Bọ́lá wa àti láti sọ fún aláìní ọ̀rọ̀ àyè pé lẹ́yìn sẹ́ka mi fi ìṣe ìfọwọ́ sẹ́ni ìrìnlọ́sẹ̀. Kò sí tọ́jà gẹ́gẹ́ bí Ọlọ́run ọba o, kò sí tó ṣe déédéé Ọlọ́run. Kò sí tọ́jú Ọlọ́run ọba àti ọlá, Ọlọ́run àti ní olùgbọ́ràn olùrìnà. Nínú ẹ̀dá ọbẹ̀ wọn tí náà gbọ́rọ̀ ti ń rìnà. Ṣùgbọ́n ògbóngbó tí ìgbọ́ràn Ọlọ́run àti ìrìnà rẹ̀ dé alágbára rẹ̀ pẹ̀lú làákà ìwà fúkàmọ́. Ṣùgbọ́n àwọn ìtumọ̀ gbígbọ́ràn, àwọn ìtumọ̀ rírìnà, nítorí pé ọ̀sẹ̀lẹ̀ lọ́dọ̀ àwọn náà. Àwọn ànígbàgbọ́ pé Ọlọ́run àlejò aládùúgbò tí ò ní àléébù, ṣùgbọ́n tiwa ó ní àléébù lára. Níta fẹ́ lóbi ni pé Ọlọ́run àlejò ọlá ó ní ọba láàánú, àánú tí ọ̀dọ́ tiẹ̀ rárá, tiẹ̀ ló pé wá ní àléébù. Tó ti bẹ́ẹ̀, Ọlọ́run àlejò ọlá ìlọ́wọ́ á dá àánú ìtawà náà ń lò yẹn, òun ló dá sí wọn láàánú. Ọwọ́ àfẹsẹ̀ nílẹ̀ nínú àdìsí Ànábì sallallahu alaihi wasallam tọ́wọ́ àti sọ̀rọ̀ Bukhari àti Muslim látọ̀dọ̀ Abu Hurairah ike òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam, ó ní Ọlọ́run àlejò ọlá níjọ́ tó fẹ́ dá àánú ọ̀dà ní 100. Inna Allaha khalaqa rahmata yawma khalaqaha mi'ata rahma. Níjọ́ tó lọ fẹ́ dá àánú, ó sì jẹ́ kó ní ìjọ́ tó lọ dá yé tọ́jà ọ̀rọ̀, tọ́jà ìwà táwọn fún ìtọ́jà sẹ́ta ṣe. Ìjọ́ tó lọ wà àlejò ọlá tọ́jà àánú ọ̀dà ní ìpín 100. Fàámsàkà ìdáwó 99 rahma. 99 rẹ̀ ó fi sọ́dọ̀ ara rẹ̀. Wà á sára fi khalqihi kullihim rahmatan wahida. Ọlọ́wọ́ àti àánú ẹyọ kan péré ìlú òfin ránṣẹ́ sí gbogbo ẹ̀dá. Gbogbo bàtọ́ bá ti dá ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ àwọn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rọ tó lọ́mọ ṣe tẹ̀kíìrù rẹ̀ àti tẹ̀kíìrù rẹ̀ àti ìfúrájù rẹ̀. Ọlọ́ni fawajada abdan min ibadina ataynahu rahmatan min indina wa 'allamnahu min ladunna ilma. Ráfẹ̀ ọ̀kan nínú ráfẹ̀ ọ̀kan náà. Ànábì sallallahu alaihi wasallam ní ẹyọ kan ńlọ́lọ́ fi ránṣẹ́ sáyé 99 ó wà lọ́dọ̀ Ọlọ́run. Nínú ẹ̀gbà wa kan, wọ́n sọ fún wa pé falaw ya'lamu al-kafiru bikulli alladhi 'inda Allahi min ar-rahma lam ya'as min al-jannah. Ẹ̀ẹ́dọ́ jẹ́ káàkiri mọ́lẹ̀ tó náà lọ rẹ̀ bèbè pé tóun ti yọ ọ̀dà wọn ò sí lọ́rọ̀. Tí ọba mọ etí ń bẹ lọ́wọ́ tó Ọlọ́run bá nípa àánú ni yọ ọmọ kan pápá òun ilé ayé ká àánú Ọlọ́run kọ́ Ọlọ́run ní jù sí, Ọlọ́run ní jù sí náà ó náà wà láti ẹ̀ lọ́wọ́ ya. Bẹ́ẹ̀ ọ̀rọ̀ sì rí ẹ̀. Òtí Ọlọ́run sálà sọ pé walau ya'lamu al-mu'minu bi kulli alladhi 'inda Allahi min al-'adhab lam ya'man min an-nar. Tí mòmìnir náà bá mọ àwọn ìdíyà jẹ́ ti bẹ lọ́dọ̀ Ọlọ́run ni, bó ṣe tó bó ṣe pọ̀ sí, yóò tó bóyá lè wọ́n bá tó mi náà.
Nínú ìlú ẹ̀gbá wa yóò wà ní Bukhari, nínú ẹ̀gbá wa ní ìtọ́jà ti sọ ẹ́ Muslim. Ọsọ yìí pé inna lillahi mi'ata rahma anzala minha rahmatan wahidatan bayna al-jinni wal-insi wal-baha'im wal-hawa'im fabiha yata'atafun wa biha yatarahamun wa biha ta'rifu al-wahshu ala waladiha wa akhara Allahu 99 rahmatan yarhamu biha ibadahu yawm al-qiyamah. Olùsọ ọlọ́sọ̀rọ̀ àlùsọ́lá ọsọ yìí pé dájúdájú ọlọ́ọ̀ba ó ní 100 kan rahma, 100 kan àánú yẹn ìtọ́já àánú tí ẹ ṣẹ̀dá ìròyìn kan nínú ìròyìn Ọlọ́run, bí gíga Ọlọ́run, bí ìmọ̀ Ọlọ́run, bí gbígbọ́rọ̀ Ọlọ́run, bí mímọ̀ Ọlọ́run, kì í ṣẹ̀dá Ọlọ́run nínú ìròyìn rẹ̀. Ètò àánú ìtọ́jẹ́ ìròyìn Ọlọ́run kọ́ là ń sọ, àánú ìtọ́lọ̀ ń dá tó filẹ̀ báwọn ẹ̀dá ìlànà sọ̀rọ̀ rẹ̀. Ọwọ́ àyàn ọlọ́ọ̀bà àlejò ọlá ó ní 100 kan àánú. Anzala ní ara mẹ́ta wá ìdá ẹ̀yọ kan péré lọ́wọ́ sọ̀kalẹ̀ bẹ́ẹ̀ ní ìjì ní wà kí Ọlọ́run jù sáàrin àwọn àjẹ̀kú, Ọlọ́run jù sáàrin àárín àwọn èèyàn. Wálé bàbáyé bẹ́ẹ̀ náà ni àwọn ẹranko wàlẹ̀ bàwá àwọn akẹ́tí máa ń ṣe ọmọ ẹ̀dẹ́ ènìyàn sùtà nínú àwọn tí ó rìn lẹ̀, Ọlọ́run ju àánú ojú sáàrin náà lẹ́yìn. Wọ́n bí ha yàtọ̀ fún wọ́n bí ha yàtọ̀ hàmù. Pẹ̀lú àwọn ẹyọ kan yìí, iná ni wọ́n fi ń ṣàánú ara wọn, ní wọ́n fi ń kẹ́dùn ara wọn. Ọmọ kìnìún tọ́ba rí ẹran mi tọ́lágbára lóye yọ pàkó sí yóò sì pa àdùkọ́ jẹ, ṣùgbọ́n kìnìún gángan kò ní kọ́ ọmọ ara rẹ̀ nítorí wọn bá àánú tọ́lọ̀ ń fi ránṣẹ́ sílé ayé. Bẹ́ẹ̀ náà ni mùsùlùmí sáànù mùsùlùmí yẹn tí èsè mùsùlùmí sáànù mùsùlùmí, mùsùlùmí náà sáànù yẹn tí èsè mùsùlùmí, nítorí àánú tọ́lọ̀ ń fi ránṣẹ́ sílé ayé. Ẹranko olúgbó tí ìbá rẹ tó ti bẹ́ẹ̀ yọ láàánú ọmọ tiẹ̀. Òsì ọlọ́sàsọ́là wa ní Ọlọ́run wá fi 99 pamọ́ di ijọ́ ọ̀gbìn ìyá Ọlọ́run wá sí 99 yóò ṣe fún àwọn múmi òdòdó. Lọ́lọ́run wá sọ pé wá kí á nàbí lè mu'minina Rahima. Ajẹ́pẹ̀rẹ̀ àwọn ètò ṣe tọ́ka ní gbogbogbò ẹ̀yọ kan bẹ̀rẹ̀ lọ́dún sàyè. Rọ̀hìmà tọ́jẹ́ 99 tí ó tún wá nínú àdìsí mi, ó ní yóò tún mú tìrí ayé yóò fi kún tí ó fi 100 yóò wá sí sáwọn mú mi láàyè ọlọ́dún ìbẹ̀rẹ̀ ìyá. Àwọn akáàkiri tí wọ́n wà wọn náà àbáwọn ọmọ náà kò ní í sí àánú kankan lójú ara wọn fún ara wọn. Àwọn obìnrin kan ní ọ̀dà àtọ̀lọ́run. Ayẹ̀pẹ́ ọlọ́ọ̀bá ní Ar-Rahman Ar-Rahim, ó ní aláàánú tí gbogbo àánú ẹ̀ tọ́ka ní gbogbo ẹ̀dá tó sì ju ẹyọ kan ní ìtọ́já tó jù sílé ayé tọ́wọ́ àti 99 pamọ́ níjọ́ ìgbìyànjú kìí àwọn tí ó tún mú tílé ayé tí ó tún sọ́pọ̀ mọ́ fún àwọn ọmọ ènìyàn. Agbárin ẹlẹ́ẹ̀kẹrìndínlógún ti ṣe 16 táwọn sọ lórí Ar-Rahman Ar-Rahim, ọlọ́ọ̀bá àdéjọ́lá olùsàánú ni, aláàánú ni, olùsí àánú ni. Ó sì dá àwọn ẹyọ kan sílé ayé òfin 99 sọ́dọ̀ àwọn ọmọ mi lòdì láti fi àwọn. Nínú ìdí aláàánú rẹ̀ náà iná ní pé annahu ja'ala an-nabiyya sallallahu alaihi wasallam rahiman li ummatihi. Ó ṣe ànábì wa sallallahu alaihi wasallam lẹ́yìn tó ní àgbé aláàánú fún àwọn àlùmọ́ rẹ̀ nínú àwọn ọlọ́ọ̀ni. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam Ọlọ́run ṣe ní aláàánú táànù rẹ̀ wá ní kíkà láti jẹ́ mọ́dẹ́lì, láti jẹ́ àwòkọ́ṣe fún àwọn àlùmọ́ rẹ̀ àti gbogbo ọmọ ẹ̀dẹ́ ní pátápátá.
Pé aláàánú ni. Ọlọ́ba àdìgbò lásán fún Suratul Anbiya ayé 107 wípé wa ma arsalnaka illa rahmatan lil alamin. Àṣàdédé rán àyàfi kọ́ ọdí aláàánú gbogbo èèyàn pátá àgbàjẹ̀nù. Ọjọ́ mọ́mìnì ni ọjọ́ mọ́mìnì ni aláàánú ni Ànábì sallallahu alaihi wasallam lọ́jẹ́. Torí pé inú wa rẹ̀ tó wù pẹ̀lú àwọn tí wọ́n ṣe mọ́mìnì, àwọn Yẹhudi ní ọjọ́ tó Mẹ̀dínà, ẹ̀rí bá àwọn bẹ̀rẹ̀. Ìwà rẹ̀ tó pẹ̀lú àwọn ará Mẹ́kà tọ́yẹ́ báwọn jẹ́ ọ̀bẹ bọ́ tí wọ́n ṣe òòṣà, ẹ̀rí pé àwọn bẹ̀rẹ̀ sallallahu alaihi wasallam. Káàkiri olùkọ́sí rẹ̀. Làbí sọ pé ìwà táwọn Boko Haram ń ṣe ọ̀dà wọn represent Islam rárá rárá. Wọn lájẹ̀ndà àti wọn lọ́dọ̀ kì í sàjẹ́ndà Islam. Ọlọ́ni wa ma arsalnaka illa rahmatan lil alamin. Àtàdébírọ̀ kì í ṣe kókó lè jẹ́ aláàánú, kó lè jẹ́ àánú gbogbo àwọn ẹ̀dá àjẹnú àtẹ̀yẹ. Àwọn ará Mẹ́kà wọ́n kọ́ sí àdéhùn sallallahu alaihi wasallam pẹ̀lú ìnira tí wọ́n fi kàn án. Lòdìsẹ́ lọ́sọ̀tàn àbúrò pápá àgbáyé kó wọ́n fẹ́ fún kó wọ́n ká yìí kó wọ́n lọ sí Mẹ́dínà. Ìjọ tí ó kó lé ó ń ìfúrọ́ọ̀tì áàlì ibi àwọn tí wọ́n gbé nǹkan sí mi lọ́dọ̀ tọ́jú owó ìmí ìtọ́jú dúkìá yá ayé tí wọ́n sì jẹ́ káàkiri ọwọ́ àyè ìfúrọ́ọ̀tì áàlì kalẹ̀ tí lágbájá ló lé léyìí o, làwọn lé léyìí o, làkàtà lọ nìyẹn sọlọ lọ́wọ́. Èèyàn mélòó ní í ṣe irú ẹ̀ tí wọ́n lè fóònù tí wọ́n lè fóònù bàbá rẹ̀? Tọ́wọ́ jẹ́ pé inú àwọn tí wọ́n lè kú àbọ̀mọ́ wọn àbí fámìlì wọn ìní òtún wá dé pé yóò tún wá máa fa nǹkan ibi yóò tún wá wà pàtàkì fún wọn. Òun ọ̀fẹ́ jẹ ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ bẹ́ẹ̀ bá ti ẹ̀jẹ̀ tọ́. Ìyá tí mú mi gbọ́dọ̀ lọ gbọ́dọ̀ máa kọ́ sí gbogbo nǹkan nìyẹn. Ìpè bẹ́ẹ̀ nìkan bá ti ẹ̀jẹ̀ tọ́ rẹ, ìwọ gbọ́dọ̀ jẹ ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ kó o fi kọ́ sí àlejò Muhammad sallallahu alaihi wasallam. Nílùú Madina, àwọn káàkiri gbogbo ti àlejò sallallahu alaihi wasallam, àwọn Yahudi gbogbo ti àlejò sallallahu alaihi wasallam. Asọ̀rọ̀ obìnrin tọ́lọ lé apá ẹran, tọ́lọ lé wọ wọn bá ní sàlám láìpẹ́ apá ẹran ibẹ̀ ló wọ́ sí. Ànábì sàlám jẹ́ inú lọ, ṣùgbọ́n Ọlọ́run kò kọ́kọ́ ànábì sàlám. Ọlọ́run bá fi sẹ́ránṣẹ́ sí, ó sì pè, ó sì lọ fi ìjọba ìsìnbí ẹran fún wa. Ọba ló tu bá lọ́dọ̀ lọ. Ànábì sàlám náà ọwọ́ amójúkú òkun. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí wọ́n á fún pé ìkan nínú àwọn sàbẹ̀ tí ẹ̀ jọ jẹ́ ẹran ọ̀hún ti kú. Ànábì sàlám sọ pé ẹ̀ ń bá ti pa àná olú ẹlẹ́tọ̀ọ́ pa sọ̀rọ̀ báyìí. Tọ́ba ti àwa á ti gbà lójú á ti gbà pa. Sẹ́yìn náà wọ́n rò gan ó lé kókó ojú ẹ̀ ti bọ̀ jùlọ. Ntọ́ba ti gbọ́ báyìí ìfẹ́ nìkan sí wa lọ́dọ̀ àti sàlá òun náà tiẹ̀ ti kọ́kọ́ nínú kó ti múra kó wọ́n gbà káàdì sọ wá bí a ṣe sùúrù wọ́n mọ́ ọ̀rẹ́ sùúrù wọ́n. Ẹ̀tọ́ wá sí àdúgbò sallallahu alaihi wasallam ní gbèsè, ọwọ́ sí gbèsè, ọwọ́ sí ọ̀rọ̀ sọ̀rọ̀. Umaru jẹ bẹ́ẹ̀rẹ̀ ẹ̀ wà ní sàlá àní sàlá sọ pé rárá wọ́n bẹ̀ lórí o, èmi ní kọ́ ọmọ bá sọ̀rọ̀ pé kébì náà wọ́n san gbèsè lásìkò sallallahu alaihi wasallam. Head of state Islam yẹn. Tọ́lọ́ sọ pé wa ma arsalnaka illa rahmatan lil alamin. Àwọn ọ̀sàdídé rán bíbí etí kókó ọjà aláàánú fún ènìyàn àti àlùjànnú. Ọlọ́run tó ń sọ pa àwọn àdúgbò sallallahu alaihi wasallam nínú Suratu Tawbah àyà 128, lẹ́yìn rẹ̀ láyà kọ̀ọ̀kan gun Suratu Tawbah. Ọlọ́ọ̀bá àdìgbò láti sọ pé laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma 'anittum harisun alaykum bil mu'minina ra'ufur rahim. Ọlọ́ni dájúdájú òjíṣẹ́ tó ti wá bá yín min anfusikum, tọ́jú nínú yín náà ni, èyí alábàárà bí irú yín náà ni, elédè yín náà ni, ẹ̀yin lábáwá, azizun alayhi ma anittum, ìtí ọba kò yín sí wàhálà Ìmọ̀ ń nira, ìmọ̀ ń le lára Ànábì sallallahu alaihi wasallam. Harisun alaykum bil mu'minina ra'ufur rahim. Ìsì máa ń sojú kòkòrò kí sùtá ọ̀sẹ̀ ṣe yín, ó sì jẹ́ aláàánú fún gbogbo mọ́bìnrin òdodo pátápátá. Àti rahimu àti ra'ufu ìtumọ̀ kan náà ni, àti rafatu àti rahmatu ìtumọ̀ kan náà ni, àánú ni. Ọlọ́run tó sọ ọ́nù Suratu Al Imran àyà 159, Ọlọ́run bá àdékẹ́ lọ́sọ̀ pé fabima rahmatin minallahi linta lahum walau kunta faddan ghalidhal qalbi lanfaddu min hawlik fa'fu anhum wastaghfir lahum wa shawirhum fil amr fa idha 'azamta fatawakkal 'ala Allah inna Allaha yuhibbul mutawakkilin. Ọlọ́run ní fabima rahmatin minallahi linta lahum. Máa ti bẹ́ẹ̀ yẹn wọ́n fi máa záyà, ṣùgbọ́n nínú Kùránì yẹn wọ́n lọ fi záyà yẹn fi máa àṣìlá, torí kò sí lè nínú Kùránì. Báwo yẹn ló fún rahma ló fún ní majrur, wọ́n pè ní báwo sàbàbíyà. Báà ní túmọ̀ oríṣiríṣi nínú èdè Lárúbáwá, ṣùgbọ́n ilé ìtọ́wà ní báwo sàbàbíyà. Ọlọ́run àdégbé lásán pé fabima rahmatin minallahi linta lahum, nítorí àánú látọ̀dọ̀ Ọlọ́run tó lọ́ ṣe fún ọ ìlú fi rọ̀ fún àwọn sàábì rẹ. Walau kunta faddan, tó bá jẹ́ òṣòlù ìjẹni gẹ̀ẹ́ni kálífàlì tọkàn rẹ lé lanfaddu min hawlik. Ọ̀kọ̀dá òní máa yípo rẹ lọ́kà kó tó ká lè gbà tí adé pé bá ti sin nǹkan ṣe yọ́sà máa kú yẹn, yọ́sà máa bá yẹn wí wọ́n tù ká nínú àwọn Ọlọ́run yẹn tọ́lọ́ fi dé Ar-Rahman Ar-Rahim. Ó ṣe ànábì sallallahu alaihi wasallam náà ní Rahim, ẹ̀ńtọ́jà aláàánú tó kó yẹn mara. Fa'fu anhum wastaghfir lahum wa shawirhum fil amr. Yà máa sàmójúkò fún wọn, máa tọrọ àforíjì fún wọn lọ́dọ̀ Ọlọ́run níbi àṣìṣe tí wọ́n bá ṣe, máa sì bá wọn bá ìmọ̀ràn pọ̀, máa bá wọn dámọ̀ràn pọ̀ níbi àlámọ̀rí tó bá fẹ́ ṣe. Fa'idha azamta fatawakkal ala Allah. Tó a bá ti pinnu lórí nǹkan, wàá gbára lọ́lọ́run. Ìpìlẹ̀ ní kò gbà mọ̀ràn, wọ́n kì í ṣe kíláàsì fi ìlú mọ̀ràn. Ìwọ náà ṣẹ̀ṣẹ̀ wàá dó ọwọ́ àwò, ṣùgbọ́n ọ̀gbọ́dọ̀ takùtọ̀ lọ́rùn. Inna Allaha yuhibbul mutawakkilin. Ọlọ́run bá nífẹ̀ẹ́ gbogbo ẹni tí bá ń gbára lé Ọlọ́run, Ọlọ́run bá nífẹ̀ẹ́ wọn. Níta fẹ́ ló bẹ́ẹ̀ ni pé Ànábì sallallahu alaihi wasallam kì í ṣe òṣòro rárá, kì í ṣe ẹni tó le nínú ẹ̀mí, ẹni tó lọ́n ṣe ní aláàánú ni. Ọlọ́ọ̀bá àlejò aláàánú ti di aláàánú, ó ṣe Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Lárúbáwá owó kan ọwọ́ tí mọ́sálásí Ànábì sallallahu alaihi wasallam jọ kan sẹ́wọ̀n pé àwọn ọ̀rọ̀ owó yàtọ̀ sára lé níbi ìwòye àti inú wà àti ìrírí àtọ̀rọ̀ sísọ. Òun kàn wọ́n wípé ṣe bí mọ́sálásí rè mọ̀lúwo náà ni wọ́n fi ṣe òkè rẹ̀. Ṣùgbọ́n ká sí nǹkan kankan pé ní ọwọ́ pàtàkì àwùjọ yàtọ̀, ọkàn wo bí kọ́nà kan bẹ̀ tí wọ́n ṣe lóko ń tiẹ̀, ọkàn tó síbẹ̀ inú mọ́sálásí sí. Láwọn sábẹ́ tó bá ti yẹ bá jáde mọ́ àdéhùn sábẹ́ mẹ́ta jáde mọ́ jáde mọ́ ẹ̀fí rẹ̀ lọ́tọ̀ náà. Lárúbá òkun kan ọwọ́ àtọ̀ àdéhùn sálà wà á sọ pé ẹ lọ wá omi tọ́pọ̀ dànù bí omi garawa kan, ẹ wá dà sí ẹ̀wọ̀n táwọn sọ̀sálà mi sọ̀rọ̀ tiẹ̀. Lẹ́yìn ìgbà náà ní ẹsẹ̀ wàá ṣàlàyé pé ilé Ọlọ́run tá a ti ń kírun ní ẹ̀gbin ọ̀lẹ́tọ̀ọ́ bẹ́ẹ̀. Àdéhùn sálà ó ní wọ́n mọ́ kó fi lẹ̀ tí wọ́n bá lọ pé dákọ̀ rẹ̀ dúró, tó bá sí ìtàn ọmọdé àgbàlagbà, ó lè ba nǹkan ní ìjẹ́ra rẹ̀. Àgbàlagbà fúnra ẹ̀ tí ìsọ méje ó lè ba nǹkan ní ìjẹ́ra rẹ̀. Àyẹ̀sọ̀ sáà ní ẹ̀fílẹ̀ ẹ̀fílẹ̀ ẹjọ́ tọ̀ rẹ̀ dáadáa. Ẹlẹ́ẹ̀kejì, àwọn òkúri kọ̀ máa ọ̀wọ̀ kankan fúnbi tó wà, àfi kẹ́ ẹ tètè ṣe kí ni o, kẹ́ ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ẹ̀, kó lè jẹ́ pé ntọ́ bá wá gan yọ̀ọ̀rọ̀ àǹfààní ẹ̀. Torí tó wá ti bàjá, ó lè padà oko rẹ̀ kó tiẹ̀ lọ́gbọ̀n ọ̀dọ́ pé àṣìlú àwọn ènìyàn tó wà lára tó wà mọ̀ nínú wa dá ń tọ̀ bẹ́ẹ̀ gbàdó ní ìdúró lọ́gbà ó tún mọ̀ ọ́. Lẹ́yìn ìgbà tó ti sọ́nà sàṣánà tó wá àtàrà rẹ̀ kọ́ wa lẹ́kọ̀ọ́, àtàrà rẹ̀ kọ́ wa lẹ́kọ̀ọ́.
Kọ́ mọ́ ti ṣe mistake ní àbádà ní ìjà ni àà ó ṣe mistake kó o lè kú ọ lórí akọ lẹ́kọ̀ọ́ ní ìgbà yà á ti máa ṣe kéèké ògbẹ́ ẹ̀ lọ́wọ́ àti máa ṣe ìbínú tó fi máa wá nà. Ànágbọ́ sọ́ọ́sọ́ wa fi akọ wa ipe tí ẹ̀gbẹ́ bá ti dà á lẹ̀ bí ìtọ̀, tá a bá fi ru omi tọ́pọ̀ tá a bá dà sí àti neutralize ẹ̀ nìyẹn, kì í sáàyè ẹ̀gbẹ́ mọ́. Lẹ́yìn ìgbà yẹn kátẹ́ níbẹ̀ ká máa kí wà lọ́dọ̀. Kódà bá a forí kan bẹ̀, kì í sẹ̀gbẹ́ la forí kan. Ọkọ̀ wa ní ìyẹn ṣe tún ilẹ̀ ṣe nígbà tí ẹ̀gbin bá dé bẹ̀, sallallahu alaihi wasallam. Látara kíni? Látara àánú tọ́lọ̀ ṣe nù. Tá a bá wo òfin àpapọ̀ tọ́lọ̀ fún ànábì Muhammad sallallahu alaihi wasallam, á rí i pé àánú bẹ́ẹ̀ nípa bó ti ń sọ̀rọ̀ nípa òfin fúnra rẹ̀. À ń bọ̀ wá síbi àánú tí ń bẹ́nu òfin Islam, ṣùgbọ́n eléyìí pé òṣìṣẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ fúnra rẹ̀ sallallahu alaihi wasallam. Nígbà kan wọ́n fẹ́ kí ìṣáyè, wọ́n ti kí mọ́tòbí tán, ẹni tí ó jẹun ti jẹun, ẹni tí ó lọ ti lọ, ẹni tí ó lọ sáré tó kù mọ́sáàsì. Àwọn kan ti sùn lọ, tí wọ́n ti sùn lọ rẹpẹtẹ, wọ́n tó jí, wọ́n yìí ká àwọn tó sáwọn bóòlù tí wọ́n ti abẹ́rẹ́ kí sáà ní wọ́n rárá wọn tí wọ́n bá tó bẹ̀rẹ̀ rò mẹ́. Nígbà jí lẹ́lẹ́kejì lẹ́yìn ìgbà náà àbí sọ̀sọ́lá ṣe wà á kírun pẹ̀lú wọn ló kírun ìṣáyè. Òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam ọwọ́ sọ fún wa pé lawla an ashukka ala ummati la amartuhum an yusalluha hakadha. Tí ìbá ti pé kí n má kó àwọn ìjọ mi sí wàhálà, ìbá sọ pé wọ́n àsìkò báyìí ni wọ́n máa kí ìṣá yìí. Ìbá sọ pé wọ́n àsìkò báyìí ni wọ́n máa kí ìṣá yìí. So gbogbo ìlú lọ́jọ́ pé kéèyàn kí ní àkọ́kọ́ àsìkò rẹ̀ lọ́dà jù. Káfíńtì bá ti tó gẹ́lẹ́ bí àsùbá kátètè kí lásìkò ẹ̀. Jáde jáde ọ̀la o, kọ́ ọmọ tó kì sínú òru o. Tóòrùn bá ti yàtà ní kátètè ká ìlà wa. Tóòrùn bí bá ti kọjá tá a gbé ló kátètè kí á sì rí wa. Mágírí òun ò ní tá méjì. Òun wọ̀ wọn bá tó fi sàlọ̀là tó fi ṣe pamọ́ tó fi òun náà òun ò gbọ́dọ̀ títí. Ìṣáì ó di ẹ̀yìn ìgbà tí pupa tó wà sánmọ̀ nígbà tó ń bá wọ̀ kan tí gbogbo pupa bá tó wọlé nǹkan tó fi ìṣáì. Ẹnu àwọn ọmọ wa kò ní pé gbogbo orun kọ̀ọ̀kan ńlọ́jẹ́ pé àkókò àsìkò lọ́lọ́lá ju bọ́ lọ lára lọ. Àyàfi ìṣáì nìkan ní ẹ ti yàtọ̀ ẹnu tó lọ ní lára jù. Ṣùgbọ́n ẹnu wọn wá kò lórí pé báwọn jẹ̀mọ́ bá ti fẹnu kò sí tí àwọn jẹ̀mọ́ ti bá lọ ẹja ti máa kí kálukọ́ wọn tó bá dé o títí kí ìmọ̀ ọmọ wọn ṣe fún wọn. Táwọn mìíràn bá sọ pé ẹja lọ lára díẹ̀ títí kí ìmọ̀ ọmọ wọn ṣe fún wọn nìyẹn. So Ànábì sallallahu alaihi wasallam ó ní kí ni ọmọ bá báwọn àlùmọ̀ mi, òun náà ni mo jẹ́ pé èyí fi sọ fún wọn pé wọ́n máa kí ìrun ìṣáì láàrin gbogbo. Bẹ́ẹ̀ náà nínú àdìsọ́ àdìsọ́ Bukhari àti Muslim, èyí tí mo wí yẹ nínú sọ Bukhari àti Muslim náà lọ́wọ́ àwọn àdìsọ́ fẹsẹ̀ rẹ̀ ni. Látọ̀dọ̀ àkókò rẹ̀ àkọlọ́pọ̀ yẹn sí i. Ó ní òṣìṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam ṣe bí lawla an ashukka ala ummati la amartuhum bis-siwaki ma'a kulli salat. Tí ìbá ṣe pé kí wọ́n bá fi ara ní àwọn àlùmọ̀ mi tí n bá wo ládàá tí ń bẹ́ bí orin rúnrún ni, ìbá sọ pé gbogbo orúkọ ọ̀kan tí wọ́n bá fẹ́ kí ni wọ́n mọ̀ ròyìn. Kálukú làtọ̀ máa di orí àpò ni báwo ni méjì máa ṣe ń sọ̀rọ̀ ni wọ́n fi sínú àpò báyìí wọ́n di ọ̀ka. Kódà ẹlòmíì tó gbọ́ yé lọ síbi pé nígbà tí wọ́n bá gbé pamọ́ kan yóò tún ra bí torí pé kèsì dandan bí ìlú tó yóò tún ra fi nu kíní yóò tún lu àpò tó fẹ́ ṣe súnà ní sọ̀rọ̀ rẹ̀. Ṣùgbọ́n àdúgbò Ọlọ́run bá ní sàlámù sọ pé ọ̀rọ̀ ẹ̀yẹ̀ ni. Nínú ìwáyà míì wọ́n sọ pé láàmú tó ń bí siwa inda kulli wudu. Gbogbo ìbàjẹ́ lọ́lẹ́ sàlùwàlà ìbátan tó tún wọ́n kọ́ mọ́ omi náà tó sàlùwàlà sallallahu alaihi wasallam. Ẹ má sì gbàgbé pé pàtàkì sàlámù fi kú láyé ọ̀dọ̀ Aisha lọ́wọ́, ó sì gbé orílẹ̀ kan Aisha. Kódà ó rorí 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 kó tó pé jùbí wàá lè tó wá gbẹ̀mí rẹ̀ sallallahu alaihi wasallam. Tí túmọ̀ sí pé mùsùlùmí ọgbọ́dọ̀ mójútó ìmọ́tótó nínú ẹ̀ náà sì ni Ká máa wọlé kọ́mọ̀ máa kẹnu wọ́n máa kù sáwọn yẹn. Ayé àkùrá ní ẹ̀ bá fẹ́ kà àti ní ẹ̀ bá fẹ́ sọ tó ń tọrọ gan tó ti kọ́kọ́ ń gbòòrò tí ọ̀dà ni. Sóò lè gbójú rẹ̀ sẹ́gbẹ́ pé afẹ́ máa sọ pé kọ́ ìṣòro ẹ̀. Ànábì sallallahu alaihi wasallam ọ̀fẹ́ tí ó nira fún wa Ọlọ́run sì ní ọ̀rọ̀ yìí aláàánú òun náà lè sọ pé dandan kan ká máa ronú gbogbo àsìkò àti gbogbo wa. Kùrán káàká lórí ìrùn ọwọ́ tẹ̀ ó ti sábẹ̀. Bẹ́ẹ̀ náà ni ipò àdúgbò àwọn èèyàn ló pọ̀ òṣìṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam Ọlọ́run bá ti ní aláàánú láàrin fámìlì rẹ̀ ni àbáwọn sàbí ni àbí àwọn ọ̀tá tí wọ́n jẹ́ ọ̀tá Islam abẹ́ntọ́jọ́ rẹ̀ abẹ́ntọ́ ẹ̀kún wọ́n ti ẹ̀ ti fi sínú gbèkùn aláàánú ni Ànábì sallallahu alaihi wasallam. Àìṣà radiyallahu anha àríjọ ọmọ kékeré ni pẹ̀lú fífẹ́ láti sọ̀sálà fẹ́. Ìgbà míì àwọn èèyàn bí wọ́n wà ṣeré Mẹdínà ní sọ̀sálà tí wọ́n wà ṣeré bí àsìkò ọdún ní eré tó lẹ́tọ̀ọ́. Àìṣà wà fẹ́ wò wọ́n. Ànábì sọ̀sálà wọ́n wà ní kó dúró sínú ilé kó máa wò wọ́n láti inú ilé láti bí ẹnu ọ̀nà. Ànábì sọ̀sálà wà bẹ̀rẹ̀ fún kójú rẹ̀ lè tó ta sallallahu alaihi wasallam. Ẹ wọ àgbàlagbà tó ń bẹ̀rẹ̀ fún ọmọ eke nítorí kọjá ìyàwó síbi wọ́n ti ń ṣe ìyàwó tiẹ̀ nù sallallahu alaihi wasallam. Bẹ́ẹ̀ náà ni òṣìṣẹ́ sallallahu alaihi wasallam láì máa yẹ àsìkò míì Aisha radiyallahu anha yóò lóun fẹ́ wẹ́kọ̀ pẹ̀lú àdìsẹ́ sálàm ẹ̀ tó wẹ̀ tí wọn nínú Islam ó fi ìgbà wò wá wọn máa wọn tẹ̀ sọ bá tẹ̀. Ọbẹ̀ ti kẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ àdìsẹ́ sallallahu alaihi wasallam àdìsẹ́ sáà ní gbogbo àwọn sallallahu alaihi wasallam. Bẹ́ẹ̀ náà ni ọwọ́ lọ́sọ̀dọ̀ Aisha nínú sọ Bukhari. Ibi wọn fi Aisha lè pé kí ni tọ́pọ̀ ìtàn ìtàsára máa ń ṣe tọ́wọ́ wà lórí náà àwọn ìjìnlá. Ó ní ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ kí wọ́n fi ṣẹ́wó sin àwọn nínú ilé sallallahu alaihi wasallam. Ṣùgbọ́n láti tó bá ti tó ìgbọ́ kankan mọ́ yọ jáde yọ lọ síta láti lọ kírun sallallahu alaihi wasallam. Ìgbà míì bẹ tó gbà ní sàṣàrà tó fún wa wàrà dàbí nù fáwọn ará ilé rẹ̀ tí wọ́n fi mú. So ìgbà míì yóò ṣe àwọn sẹ́yìn tó yẹ pé èèyàn fẹ́ lérò gbà pé kò sí Ọlọ́run kọ́ máa ṣe léyìí tó bá àdáṣe ló ṣe. Anas bin Malik tó gbé lọ́tọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam ó lóun wò ní ká àdáṣe sálàm kọ́ máa fi ọwọ́ rẹ̀ kọ́ náà yẹn pé tó ṣe ọ̀dà rẹ̀ láti kékeré ló sì wà lọ́dọ̀ àdáṣe sallallahu alaihi wasallam. Ó lóun wò ó mú ọwọ́ rẹ̀ kó pé àwọ̀ mi já sí tí ọ̀dà kó sì fi nà oníkọ̀sẹ̀. Ǹjẹ́ ọba fi ọwọ́ náà yẹn lójú obìnrin náà sallallahu alaihi wasallam. Bẹ́ẹ̀ náà sì ni ẹ tí ó ń da àkúnmí àwọn obìnrin tó ń dà á lọ, tó ń fà á lọ, tó ń darí ẹ̀ lógun àti nígbà tí wọ́n bá sì rìn àjò. Níjọ́ kan nìkan bá ń dá orin tí wọ́n máa ń dá fún ràkúnmí tí ràkúnmí ò fi múra sílé àwọn tí wọ́n bá ń sin wọn mọ́. Òṣìṣẹ́ ọlọ́sọ̀rọ̀ àlùsọ́lá wa sọ fún pàtó níbẹ̀ bí a ibi tó ń dá orin lọ yìí ó lè fa wàhálà fáwọn obìnrin. Ó ní pọ́ńpé ọ̀wà yìí ìwọ ọkùnrin mọ́mọ́ dé ìgbò ọ̀bọ lẹ́kọ̀ọ́kọ́ sí pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ẹ̀. Òṣìṣẹ́ ọlọ́sọ̀rọ̀ ó fi àwọn obìnrin wé ìgò ẹgbẹ́ bá ti ìgò oríṣiríṣi ti máa dá ìlọrun ìgò igbó àbẹ́ ìgò tó gbó ní ọ̀gá ilé ẹ̀yẹ ọ̀dà wọn. Ṣùgbọ́n wọ́n sọ fún wa pé àwọn obìnrin léwu káfí pẹ̀lẹ́pẹ̀lẹ́ mú wọn. Tẹ́ ẹ bá fi lè jẹ́ kọ́kọ́ lẹ̀ kọ̀ọ̀kọ́ à àti tún sí òṣòro yóò lè pàṣẹ tó lè tún ìgò ní o. Sẹ́ńtẹ́ wàhálà yẹn prósẹ́sì gidi ni ìnáwó gidi ní bí èsì kékeré. Ṣùgbọ́n ẹ̀ náà ní Ànábì sallallahu alaihi wasallam káàpì mọ bí àánú rẹ̀ ṣe tó ọ̀fẹ́ ká máa ní àánú àwọn obìnrin ní gbogbo ọ̀nà ẹsẹ̀ bíi tó ti sọ nìkan ó ní kọ̀ǹdé ọwárí sí pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú àwọn ọmọ wọ́n ti gbó ọ̀bọ́lẹ̀ wọ́n ti bọ́lẹ̀ báyìí ọkàn nù. Òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam wọ́n bá sọ ẹ́ Ìgbà míì tó bá wọlé tó sì rí pé àwọn èèyàn wọ́n wà ní ilé tí wọ́n sùn, sálámù ní ọkọ̀ sálámù sí wọn sallallahu alaihi wasallam. Ọjẹ́ bá ní ilé kò túmọ̀ sí kọ́ máa retí pé ọmọ rẹ kọ́ sálámù sí ẹ tó jẹ́ bọ́ọ̀lù bọ̀ láti ta. Ẹ ń bá ń bọ̀ láti ta ní kọ́ sálámù sára rẹ. Ẹ ń bá wà lórí òru ní kọ́ sálámù sí ẹ tó wà lórí ìjòkó. Má retí pé ẹ tó wà lórí ìjòkó ní kọ́ sálámù sí wọ. Ẹ̀kọ́ tí Islam kọ́ nìyẹn. Ànábì sallallahu alaihi wasallam sálámù ní ọ̀kọ̀ọ̀kọ̀ fi bẹ̀rẹ̀. Tọ́ba wa rí pé wọ́n ti sùn, Ànábì sallam yóò wà sálámà ní ìsálámà tó ní pé ẹ ń bá ti sùn nínú wọn kò lè sálámà tí ó sì ò lè jí lẹ̀. Ẹ tí ì bá sì tí sùn gan tipátipá ni wọ́n fi gbọ́ pé Ànábì sallam sálámà. Ẹ wo àánú sallallahu alaihi wasallam. Ẹlòmíì wọ̀ kí ni bá ti wọ inú ìlú báyìí, tó bá ti wọ inú ilé báyìí, ọbẹ̀ tó mọ̀ pé jagun ti dé. Yọ dalẹ̀ òní kọ̀ láàánú rárá. Àtẹ̀tó ti sún ní ẹ lọ jí wa. Sísítẹ̀mù ẹ bá dàrú kọ́, tí nǹkan bá lọ àfẹ́tì ọpọlọ ẹ̀ lọ. Torí àkọ́kọ́ ohun tíyẹn bá sùn, ọmọ ní kéèyàn ló táì tó lè gbé kẹ́yìn. Pàtàkì jùlọ tó bá tẹ̀ tó wá jóbi, pàtàkì jùlọ tó wá jẹ́ tó tún sanra, pàtàkì jùlọ tó wá jẹ́ pé ó jẹ́ tó ti lọ́jọ́ lórí. A gbọ́dọ̀ lọ ṣàkíyèsí ilé tàbá ti ń ka Suratul Fatiha àwa lọ. Ọlọ́run ní Rahman, ó sì ń fẹ́ lọ́dọ̀ àwa náà, káwa náà ní Rahman, ká ní àánú, ká sì kọ́ sí ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Lásìkò jihad, káwọn ọmọ ogun kí wọ́n tó kú lé, Ànábì sallallahu alaihi wasallam kí wọ́n sọ àsọ́ọ́lẹ̀ fún olórí wọn àtàwọn ọmọ ogun. Àsọ́ọ́lẹ̀ yẹn gùn lọ́pọ̀, yẹn gbà wọ oríṣiríṣi, ṣùgbọ́n àkàrà aṣọ díẹ̀ mẹ́rin. Nínú Sahih Muslim látọ̀dọ̀ Suleiman ibn Buraida, látọ̀dọ̀ Buraida tó jẹ́ bàbá yìí, ó ní kana Rasulullah sallallahu alaihi wasallam idha amara amiran ala al-jayshi aw sariyyatin awsaha fi khassati nafsihi bi taqwallah. Ó ní òṣìṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam nígbà yòókù tó bá ti gba ẹnìkan lẹ̀ kọjá àmì kọjá aláṣẹ lórí ọmọ ogun àbí ikọ̀ ogun kan, ìpín kan nínú wọn, bàtàlẹ́ ọ̀kan nínú wọn, àbí báàkì kan nínú wọn, wípé kí wọ́n lọ ṣe àsámẹ́ǹtì kan, òṣìṣẹ́ Ọlọ́run sàṣálà yóò kọ́kọ́ pè é kalẹ̀, yóò ní kọ́ bẹ̀rù Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run ó ṣe pàtàkì. Ibi tó sọ̀rọ̀ dé àti ibi tí ó sọ̀rọ̀ dé yóò mọ rántí àsọ́lẹ̀ ànábì sallallahu alaihi wasallam. Tọ́ba ní kọ́ bẹ̀rù Ọlọ́run tán, yóò ní kó wà máa ń máa wó àwùsọ̀ fi khassati nafsihi bi taqwallahi wa man ma'ahu minal muslimina khayran. Yóò ní kọ́ bẹ̀rù Ọlọ́run, kó sì tó bẹ̀rù Ọlọ́run pẹ̀lú àwọn mùsùlùmí tí ń kó jẹ̀jẹ̀ jọ lọ rẹ̀. Thumma qala, òjíṣẹ́ Ọlọ́run sọ́lá wà fẹ́ bí ughzu bismillahi fi sabilillah qatilu man kafara billah ughzu wala taghullu wala taghdiru wala tumathilu wala taqtulu walida. Sallallahu alaihi wasallam. Òṣìṣẹ́ Ọlọ́run sọ pé ní orúkọ Ọlọ́run ẹ máa jagun sójú ọ̀nà Ọlọ́run. Lílọ tó ń lọ yìí tí ọba ti mú ojú ọ̀nà Ọlọ́run lọ́wọ́ yà bílẹ̀ ni o. Àìmọye ogun táwọn èèyàn ń jà lórí mọ̀lẹ́bí síra wọn, ìlú síra wọn, èdè síra wọn. Wọn ò ní ní ládàá kẹ̀kẹ́ wájú ọlọ́wọ́ tó bí àlóyè láti fi hàn. Ẹ bá kú lórí nínú ẹ̀, ó kú sínú jàhílíyà, ó kú sínú àìmọ̀kan, ó kú sí ìgbà tó kú sí àsìkò tí Islam kò tí ì dé. Ughzu bismillahi fi sabilillah. Máa ja sójú ọ̀nà Ọlọ́run pẹ̀lú orúkọ Ọlọ́run sójú ọ̀nà Ọlọ́run. Qatilu man kafara billah. Ẹ máa gbógun ti àwọn tí wọ́n bá ṣe kèfèrí sọ́lọ̀. Ànábì ó sọ pé uqtulu, yàtọ̀ láàrin uqtulu àti qatilu. Ẹ̀kọ́ ẹ̀sìn Islam, ẹ̀kọ́ lárúbáwá, wọ́n fẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́, wọ́n bóye, wọ́n fẹ́ kéèyàn pẹ̀lẹ́ nù ẹ̀. Àrí ẹlòmí inú táyà kàkà gbàgbà ó sì bẹ̀rẹ̀ láàbà, ó sì túmọ̀ qatilu sí uqtulu ntí ọ̀dọ́ra wọn. Uqtulu ní kẹ́ máa pààyàn, qatilu ní kẹ́ gbógun tì.
Tẹ́ ẹ bá gbógun tì í, tọ́ba ní ìdí pípa ní ọ̀kan pípa tí ọba ní ìdí pípa tó sọ pé òun ti gbọ́ lọ́rùn gbọ́ àbọ̀fẹsẹ̀ tẹ́ wàhálà kò tún wàhálà kò wájú yín. Abẹ́yìn náà rí pé àwọn eléyìí pọ̀ ju ta lè fèsì lọ lẹ́yìn náà bá fẹsẹ̀ fẹ́ wàhálà kò wájú yín tẹ́ ń pè ní mọ̀kọ́tà ni. Láti bí ara mi kan náà wọ́n ti lọ láti bí kọ́tà ṣùgbọ́n túmọ̀ sí nǹkan oríṣiríṣi. Oríṣiríṣi ọ̀nà nìyẹn ní gbógun tìyàn, kì í ṣe dandan ní pípa. Ṣùgbọ́n torí pé nọ́ọ̀sì tó fẹ́ tó kọ̀ báyìí fẹ́ ẹnu rẹ̀ mú, ètí ọba fẹ́ ẹnu rẹ̀ mú ní pípa wá fún ẹ̀sìn òkú. Ṣùgbọ́n ó rò pé nìkan ló jà bá ní nǹkan wọn pé àwọn èèyàn bẹ ní ẹ̀dá bá mo jẹ́ ẹ̀rọ jẹ́ lórúkọ. Òṣìṣẹ́ ọlọ́sàn náà àjọ ọ̀sán àti pé ọ́ọ̀sì ló máa ń kẹ́kọ̀ọ́ billah, ẹ máa gbógun ti àwọn tí ẹ bá ti kèbè sọ́nà ó zù ẹ máa jagun wàlá tàbí nǹkan ogun tẹ bá rí ẹnìkan kan gbọdọ̀ mú nǹkan sẹ́yìn bẹ́ẹ̀ o, kìí ṣe tiẹ̀, gbogbo mùsùlùmí lónìí. Ńgbọ̀ bá wá yá tógun bá tán ìní wọ́n sẹ̀ máa sọ pé eléyìí ti lágbájá, eléyìí ti tàwọn, eléyìí ti òṣìṣẹ́ Ọlọ́run, eléyìí ti tàbí sàrà, eléyìí ti gbogbo àwọn tí wọ́n lọ jagun, eléyìí ti tẹ́ lẹ́sìn tó sì jagun pẹ̀lú ẹ̀sìn yẹn, àtẹ̀tọ́ yẹn tó lẹ́sìn ọkàn lọ fi dàjà lásán ní ìpín ọ̀tọ̀ọ̀tọ̀ yẹn. Torí pé tí ń rí ẹṣin fún ogun àbí àkùnrin fún ogun, ó ti ní ìnáwó kan ti ní iná tẹ́lẹ̀ ogun tó dé, ìpín yọ gbà pín sára rẹ̀, yọ gbà pín tí àkùnrin rẹ̀ tó kùn lọ. Ṣùgbọ́n ẹgbẹ́ pé kódà wọ́n gbé lẹ́yìn ní àkọ́kọ́ ìfẹsẹ̀ rìn ní sòkò ní tí ó gbà ju ìpín tara rẹ̀ nìkan lọ. Òṣìṣẹ́ ọlọ́sàn sáà tó pé látọ̀ bólúlù ẹ gbọ́dọ̀ fi jàmbá kẹ́ẹ̀yọ nǹkan sẹ́yìn nínú nǹkan ọrọ̀ ogun o. Wàlá tẹ́kùtìrú ẹ gbọ́dọ̀ yapa àdéhùn tẹ́ bá fi fún àwọn kèfèrí o. Ní téèyàn máa ṣe àdéhùn sí. Tẹ́ bá ṣe àdéhùn fún tẹ́ bá sọ̀rọ̀ ẹ̀dá àní bá ń jagun mọ́. Wọ́n wá sọ̀rọ̀ ẹ̀dá ìgbà náà lẹ́sẹ̀ wá kó lẹ́sẹ̀ wá gbáyà wọn à ẹ ti ṣe jàmbá wọn ọlọ́kọ̀ọ́rọ̀ yìí sẹ́yìn ọ̀tá yìí lè ṣe. Ẹwọ àánú tí bẹ́ẹ̀ máa lọ́yọ̀ sallallahu alaihi wasallam àti ìdájọ́ Islam. Òṣìṣẹ́ Ọlọ́run wà láti wọ́n ti lù ẹ gbọ́dọ̀ fi yẹn sí ìtìsáwó kẹ́ ẹ máa wá fi tẹ́sítì ọwọ́ wò nítorí pé ẹ ti mú káàkiri ni ẹ wá ní wọ́n wà lọ́kùn lẹ wá fi tẹ́sítì ọwọ́ wò ìwọ ni mọ́sọ̀ọ̀kan náà kò báyà yọ̀bá táwọn afọ́ọ̀kan náà báyà yọ̀bá àní sọ̀sá ni ẹ gbọ́dọ̀ sí bẹ́ẹ̀ láìláì. Kódà nínú àdìsí mi ó ní àgbọ́dọ̀ sí tẹ̀m̀pìlì pẹ̀lú àyàwán, àgbọ́dọ̀ tẹ́sítì ọwọ́ wò pẹ̀lú ẹranko tó bí abẹ́rẹ́ gbèlè tàṣeyàn. Ẹ gbọ́dọ̀ fi ẹran wájú àbí adìẹ àbẹ́yẹ kẹ́hìn sínú kéjì kẹ́hìn kéèyàn ta àbàsí látọ̀kan àdúgbò ta lóko látọ̀kan àdúgbò yìnbọn haramu ni. Ẹ wá nǹkan ní ìdí èsì abẹ́rẹ́ ẹ wá náà ní sallallahu alaihi wasallam àti òfin tó mú wa wala taqtulu walidan. Ọmọ èké ẹ gbọ́dọ̀ pàwọ́, ẹ gbọ́dọ̀ pa ọmọ èké kankan o. Kódà tó lè fi bá mú nǹkan àjà lọ tí ì bá ti jẹ́ pé wọ́n train ẹ̀ tó wà fún extraordinarily expert tí ọba nínú inú ẹ ti mọ bí agbára rẹ mọ, ẹ wà bẹ́ẹ̀ ti mú ni, ẹ wà bẹ́ẹ̀ ti mú ni, ẹ gbọ́dọ̀ pa ọmọ èké rárá torí kọ́ mọ ti ṣe kò tí ì lẹ́sìn kankan, ẹ̀sìn yẹn bá taari ẹ̀sìn. Nínú àwọn àdìsí míì àti inú ilé náà ta kọ pé àníṣe sábà ní kẹ́ ẹ bá rí ẹ̀ńtọ́ bí ẹlẹ́sìn Christian tọ́wọ́ àánú ilé ìjọsìn rẹ̀ ẹ gbọ́dọ̀ kọ́kọ́ o sọ̀rọ̀ bá ẹ gbọ́dọ̀ kọ́kọ́ o tẹ́lẹ̀ ti gbà mí ẹ wá lọ́mọ yẹn mọ́ abẹ́ mọ́ kálọ́fà abẹ́ mọ́ sáládà ẹ gbọ́dọ̀ sílùú ẹ̀ láyé. Bẹ́ẹ̀ náà ni àgbàlagbà arúgbó tí kìí ṣe wípé ọwọ́ àwọn etí ń lu ọpọlọ rẹ̀ pa ọdún tí ò ní Muhammadu lọ́wọ́lọ́wọ́ tí èsì pé wọ́n ń lu ọpọlọ rẹ̀ pa ọdún ẹ gbọ́dọ̀ fọ́ọ̀kan gẹ́gẹ́ bí asọ́lẹ̀ ànábì sallallahu alaihi wasallam tí túmọ̀ sí pé ànábì wa Ra'ufur Rahim aláàánú ni. Ọlọ́ni wa ma arsalnaka illa rahmatan lil alamin. Àkàdébí rán ọdún ìkọ́ dí aláàánú fún gbogbo àwọn èèyàn àti àjẹnú. Nínú àánú ànábì wa sallallahu alaihi wasallam tọ́lọ̀ ń dá wọn Lárúbáwá òkú wá Ó ti gba Islam, ó ti mọ̀ pé wọ́n ń kó àwọn sàkáǹtì àti sàrà ọ̀sọ́dọ̀ àti sàṣàlà. Ní ìgbà ta ní bí bùkátà ṣe ń dùn tó lú ẹ̀mí, ọkàn fa aṣọ àwọn oníkẹ́ àti sàṣàlà táwọn ní rìlá, ọkàn fa ọmọ lára báyìí ní ọba lé níbi ọmọ àti sàṣàlà. Àwọn sàbílà wọn sì rí tó lé báyìí. Kí á ló dé? Ó ní kó fún un nínú owó dúkìá Ọlọ́run tí ń bẹ lọ́dọ̀ rẹ̀. Àná sàṣàlà wà bú ẹ̀rí, ọwọ́ apàṣẹ pé ẹ lọ fún dúkìá Ọlọ́run tí ń bẹ lọ́dọ̀ rẹ̀. Láì kọ́mẹ́ntì, ṣùgbọ́n náà ti di pé mo ti ṣe tán, ó ti di pé tó ń ṣe ọ̀dà sọlọ́lá rẹ̀. Ǹjẹ́ wàá lè ṣe irú ẹ̀? Ẹ dáhùn, ó kéré nu ẹ̀ tó lè ṣe irú ẹ̀. Bí ọba tiẹ̀ bí ẹ tó lè dáadáa tí ọba tiẹ̀ fún ní nǹkan yóò bọ́ bàjá lórí pé ọfà aṣọ náà ń débi pé aṣọ wa nínú Ọlọ́run tó tún lé sí ẹ̀ sallallahu alaihi wasallam. Òjíṣẹ́ Ọlọ́run nìyẹn o. Àti ìsọ̀rọ̀ Ọlọ́run àlejòlá tó ń gángan jẹ́ Ar-Rahman Ar-Rahim. Ọlọ́run aláàánú ọlọ́dà àánú yẹn sí ara òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam. Ọwọ́ àti hadith ipe àwọn èèyàn Ànábì sallallahu alaihi wasallam tí wọ́n wà ní gásọ́ọ̀tù Uhud nígbà táwọn sọ̀sálà tọ́lọ̀ jagun Uhud ní Madina ní ogun tó lè kó lè pọ̀. Wọ́n sá òjíṣẹ́ Ọlọ́run sọ̀sálà wọn sá lọ́gbẹ́, wọ́n tó kàn ní sallallahu alaihi wasallam, wọ́n tó kàn ní. Òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam tó wá ń sọ ibi Allahumma ighfir li qawmi fa innahum la ya'lamun. Àdìsí yẹn wà ní Bukhari àti Muslim. Ọlọ́run sàmójúkò fáwọn èèyàn mi o, ìmọ̀ wọn ni ò tí ì tó o. Sallallahu alaihi wasallam. Aisha radiyallahu anha ó béèrè lọ́wọ́ Ànábì sallallahu alaihi wasallam níjọba yìí pé kí ni tó ọkàn lọ́dọ̀ àwọn èèyàn tó le jù? Àwọn èèyàn wo làwọn èèyàn Aisha radiyallahu anha? Àwọn arábò nìyẹn. Àwọn ará Mọ́kà sẹ́ńpẹ́ tí Mọ̀dínà lásán. Ànábì ní ti Mọ́kà yẹn lé ju ti Mọ̀dínà lọ. Ó ní jọ́kan ní tó ń lọ sí Akọ́bà. Ìkànnì àwọn káàkiri tó lóko wà lọ ṣàlàyé fún òjíṣẹ́ Ọlọ́run lọ, òdodo lọ́rọ̀ mìíràn ó ti ń sọ ayàkálẹ̀ fóun. Ó ní ọkọ̀, ó ní kọgbà fún ọ̀gbára ọ̀gá sọ̀rọ̀ kọgbà. Ànábì sallallahu alaihi wasallam ó ní ilé ìlú ju tíjọ́ kúndùn lọ, torí pé pàtó jẹ́ tì mí o tí mo fi kúrò lọ́dọ̀ rẹ̀ ní akọ́bà, apá kan ní ọ̀nà tọ́ ìfòdì, apá kan ní ìtọ́wà mìíràn náà ní àti mọ́ sọ̀rọ̀. Ànábì sálàm ní òun ò lè gbójú sókè fún ọmọ pèpè tó ń dérè àgbà tó ti súnmọ́ nílé mọ́kà náà. Lójú tó rí náà pé à ọmọ ti súnmọ́ kàgbẹ́ kí ọmọ rìn bọ̀ láti Mínà, ọmọ rìn bọ̀ rìn bọ̀ rìn bọ̀. Wọ́n wá jẹ́ kí ńgbà tó súnmọ́ haram lọ́wọ́ à ọmọ ti súnmọ́ haram kan sallallahu alaihi wasallam. Ó ní lẹ́yìn ìgbà náà mo wá rí ẹ̀sùjò kan tó sú bíbà. Ọlọ́run wá ní kí Jibril lọ yọ sóhun. Ọwọ́ àsọ fún òun pé màláìkà tọ́lọ̀ ń kó tí òkè ńlò ń wò yìí o. Màláìkà náà bá sálámà sọ. Pàṣẹ pẹ̀lú tọ́ ọba fẹ́ fún wọn pa òkè méjì pọ̀ mọ́ àwọn ará Mọ́kà tí wọ́n fẹ́ kọ́ kúlẹ̀ ẹ̀kan náà. Ọlọ́run ti yọ̀ǹda òun ó sì bẹ́ẹ̀. Anabi sallallahu alaihi wasallam sọ̀rọ̀ sọ pé bal arju an yukhrija Allahu min aslabihim man ya'budu Allaha wahdahu wa la yushriku bihi shay'a. Ó lé mi ọ̀fẹ́ yẹn, nítorí mi fẹ́ lọ́dọ̀ Ọlọ́run yìí pé báwo eléyìí ọba tiẹ̀ gbà kọjá pé nínú ọmọ wọn àtọmọ ọmọ wọn yóò máa bẹ́ nínú wọn ẹtí ọmọ sin Ọlọ́run tí ò ní orúkọ mi mọ̀ lọ́wọ́. Kọ́lọ̀ kọ́ bá fọ̀rọ̀ kí àwọn bàbá wa máa Nígbà tí àwọn eléégún 1986 ní ẹyọ márùn lẹ́nu, àwọn náà jẹ́ student gbà ní kọjá à ń fò lókè wọlé kankan ní tàbí jáde kó nù ọgbà àwọn èèyàn àbí ẹlẹ́gẹ̀ẹ́. Atúrẹ̀ fún òkè lẹ́ẹ̀kínní tí mo wò báyìí lọ́kàn kó n fẹ́ sí géètì, géètì ò sí, ó tó pé gbogbo ẹ̀yẹ jẹjẹ lọ́ba tó fò lẹ́ẹ̀kejì géètì bá sí. Ó ṣe é ṣe kọjá pé bàbá géètì máa kò tí ì pa lọ́ọ̀kì rẹ̀, ó yìí ṣe é kọjá pé oògùn wọn náà lọ́lọ́pàá lẹ́sìn, ṣùgbọ́n àmọ́ bí abájọ ọwọ́ àkọ́kọ́ wọlé táwọn sùkúrù lọ́wọ́ kò wúkú nígbà tí ẹ ti fúláì kalẹ̀ iṣẹ́ ìgbé ilé ìtọ́jú ọ̀run máa dùn tẹ́lẹ̀ ó yàtọ̀ sí ti ṣe o, òkúta ní kó síbẹ̀ lọ́rẹ́ rẹ̀ tí yẹn máa sọ bẹ́ẹ̀ tó ní. Wọ́n bá wa gbọ́n àwọn ẹ̀yẹ wá ná ẹjọ́ lára kẹrọsì ti lọ́ra kẹrọsì torí tí àgbà àti àwọn ọlọ́pàá tọ́yẹ tó ti fi díẹ̀ ti fi sàṣì inú aṣọ sùkú tẹ́tí gbọ́ ẹjọ́ tó bá ti ta ọmọ ọ̀gá lójú ọmọ ọ̀gá lójú. Gbogbo wájú àti ìyẹ́wò àti ilé tọ́wọ́ àwọn àdúgbò ẹ̀ lòkùnrin bọ́ lé lórí. Kọ́nà tó ṣe tí ó ṣe jọ náà. Ìkànnì àwọn àbáàtọ̀ pọ́pùlà ní Ìbàdàn. Bàbá yìí sọ ní ìgbà tá à ń kẹ́kọ̀ọ́ nílé yẹn ń sọ, èmi náà ti wá jòkó, ẹgbẹ́ ni wọ́n pé fún mi. Bàbá sì pè wọ́n, àwọn ilé kì í sáwọn. Ìjọba ilé ṣe ọ̀nà ìlànà láàyè ìjọba àwọn kan tó tún lọ́ra lọ́jà rẹ̀ tó bá fún àwọn bàbá wọn. Àwọn bàbá ní àwọn ò tí ì kà sí nǹkan kan, làwọn àwọn òkú ní í ṣe ń ta àwọn ọmọ àwọn ìfẹ́ máa lọ má ti lọ ètò ọ̀sẹ̀ máa ṣe wàhálà lọ́jà àwọn tó ti wà ńlẹ̀ ní nǹkan fún ọ bẹ́ẹ̀. Ọyìn làlẹ́ làyẹ̀ já àwọn ẹ́ àgbàlagbà ilé ìjọba lọ wọ́n bá ti bù fún àwọn tó tọ́ lóko báyìí káwọn máa ń gbé táwọn akọ kìíní kan sí ìgbà sí àwọn ìbílẹ̀ àbàbà máa ní wọ́n bẹ́ ní pé àwọn ò sí àwọn òbí sí láéláé. Ó ní tí a bá sà á lè tí ó kù sálángá, ìdí ó kókùn so, ìdí ọjà náà mọ́tò bẹ́ẹ̀ lọ́dún lọ́wọ́ fún ẹ̀jẹ̀. Bàbá wa jọ tí wọ́n wá ń sọ tí wọ́n wá jókòó jọ náà, kì í ṣe nìkan mọ̀ wá bẹ́ẹ̀. Bàbá wa kọ́nà kọ́kọ́rọ́ pé wọ́n wá ní tí wọ́n kà ń pè náà nù pé kí wọ́n wá gba Islam. Bàbá yẹn wọ́n á wá èèyàn ló lọ àkùn Islam. Ọlọ́run ṣe wọ́n ní ẹ̀sà inú gbogbo àbá ìmìnira àti òṣèlú wọn, Ọlọ́run ṣe wọ́n lẹ́sà inú ẹ̀sà yẹn wà pẹ̀lú ìmánì, pẹ̀lú ìgbàgbọ́ tá a fojú rí kọ́lọ̀ jọjọ tó bá ṣe mọ̀tún náà ní kọ́lọ̀ gbé wọn káyè sáàyè rẹ̀ ní àlùkìyámà kọ́sàmùkú fún wọn àti fún àwa náà láti tóbi Ọlọ́run láàánú. Èyí gbọ́dọ̀ bínú ìyọjú àtúntò sálàmù yẹn kọ́ wá torí pé káàkiri sí ọ, kọ́ wá torí pé àà tó bá dé ẹ bá dà mí lóru èmi náà ti tọ́ lẹ́yìn. Kódà nípa ọ̀fẹ́ ṣe ohun gan ìṣèkèké sọ́lọ̀ ni tí o sì lè dìbò gbogbo tí bá jẹ́ àṣàṣì ìṣèkèké sọ́lọ̀ ni ìyọnu àjẹmú kan lẹ́ẹ̀sìn lẹ́yìn ìfẹ́ lọ́wọ́ ẹ̀kọ́ lọ ṣiṣẹ́ yẹn. Ńgbà bá ní kí wọ́n yẹn náà fìlà wọ́n kẹsẹ̀ kan òkè sọ́wọ́ àgbà àdìsí bí àwọn sàṣàrà tó bá fẹ́ yẹn náà fìlà àbọ̀fẹ́ kí wọ́n ọdún máa kẹsẹ̀ kan òkè. Sẹ́yìn ó ṣe é ṣe ní mọ́sálásí àwọn èèyàn pé wọ́n àbá àwọn ọ̀la àtúndì. Àbí oní ọmọ yẹn náà fìlà kọ́ máa kọ́ pa nǹkan ọmọkùnrin rẹ̀ sẹ́yìn ládùúgbò àlọ́ àbí oníkọ́ kan kẹta tó jáyà àbúrò àtòní ọlọ́dún sálángá sáàyè rẹ̀ nu. Ìyá ti di kèfèrí, ó ti di káàbì kọ́lọ̀ nǹkan sọ àánú kúkúrú o. Sọ̀tà fẹ́ẹ́ bẹ́ẹ̀ ni pé Ọlọ́run ṣe Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ọlọ́run ṣe ní aláàánú látàrí pé Ọlọ́run bá dán fúnra ara rẹ̀ ó ní Ar-Rahman Ar-Rahim, aláàánú ti máa ṣe àánú fún gbogbo ẹ̀dá. Lẹ́yìn ìgbà náà àníṣọ́sá àbọ̀ wa sọ fún àwọn agbọ́nrin tó ṣáájú ìgbà Ọlọ́run bá àlèkè ọlá ìjọ tí ó da àánú èyí tí ń ṣẹlẹ̀ láàrin àwọn ẹ̀dá ọ̀dà ní 100. Ẹyọ kan bẹ̀rẹ̀ lórí sí ayé. Nínú ẹyọ kan náà ló wá fún Ànábì wa sallallahu alaihi wasallam tó fi wúwa tí ń wúwa kọ́nà tó wá kí ànábì sọ̀sọ́là àti àwọn sàlẹ̀ rẹ̀ kọ́nà ọ̀pá wa náà pọ̀ mọ́ wọn láti kẹ́. A lọ sínú agbẹ́rin ẹlẹ́ẹ̀kẹtàdínlógún tí ṣe 17 lórí ayé ẹlẹ́ẹ̀kejì ní Suratul Fatiha táǹkà lọ pé Ar-Rahmanir Rahim, ọlọ́ọ̀bá ní aláàánú olùsí àánú.
Agbára wa sọ pé min mahasini shari'ati Islamiyya al-gharra al-ilahiyya annaha muttasifatun bir-rahman. Nínú ẹwà tí bẹ fún Islam, òfin Ọlọ́run tọ́jẹ́ ti Ọlọ́run ar-Rahman ar-Rahim, òun náà ní pé òfin kún fún àánú téèyàn ọmọ ìgbà a òfin tó kún fún àánú lélẹ̀. Ó fi yapa díẹ̀ sí àwọn ẹ̀sìn míì tó ti ṣáájú nípa òfin mi. Òfin wọn àánú náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, ṣùgbọ́n àwọn kankan bẹ ẹlọ́dọ̀ ti sọ fún àánú ẹ̀ Suratul ẹni tó sọ fún Suratul Baqara, àmọ́ ọ̀rọ̀ tó dùn náà lélẹ̀ ní ọwọ́ parí yẹn. Ipe àwọn tó lé Rabbana wala tuhammil alayna isran wala tuhammil alayna isran kama hamaltahu ala alladhina min qablina. Ẹrù tí ó lé pọ̀ jù nípa àlámọ̀ yẹ̀sìn tó gbélé bí àwọn tó ṣáájú tó gbélé àwọn lórí, Ọlọ́run sì gbàdúrà ní ọ̀sán sọ́lá bẹ́ẹ̀. Tẹ́sí bá tí ẹ̀gbin bá bá wọn lára, wọn ò gbọ́dọ̀ wọn pọ̀ tí wọ́n fi tí wọ́n lọ sí lọ. Tó bá bá wọn lára aṣọ ojú lọ́wọ́ àti bá wọn náà ní wọ́n gbé kú mẹ́. Ẹgbẹ́ ìlú tí ẹ bá gbàwẹ̀ látàárọ̀ báyìí, ó dìgbà tí gbogbo ìràwọ̀ sánmà tí mo bá rí kẹta máa ń mẹ́ iná wọn tó sí lọ. Tiwantiwa tó rọ̀ bá ti wọ̀ ni àwọn wọn tí ìjọba ìlé pé àwọn àti wọn yọ tán wọ́n tún wá wọ̀ láti lé wọn. Ṣẹ̀ríà Islam, Ọlọ́run fi àánú bẹ́ẹ̀, àánú tọ́lọ́run fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ̀ nínú Suratul Fatiha. Inú tá àkọ́kọ́ máa ń lo ṣẹ̀ríà yìí pé ṣe ní túláàsì táǹkì ní tẹ̀lé pé Ọlọ́run gbé wọ̀ léèyàn lórí láti ṣe nǹkan ní Islam. Irú èèyàn wo lọ́lọ́run máa gbélé lórí? Ó ní ẹ̀yẹ tó bá ti bàlágà, tó ní làákàyè, tí ìkápá agbára tí èsì tó ń bẹ fún. Tí ọba ti sí, kò sí ti jẹ́ tẹ̀lé ìkùnú ṣẹ̀ríà. Torúkọ náà wà ní gbọ́dọ̀ sọ pé la yukallifu Allahu nafsan illa wus'aha. Ọlọ́ọ̀bá ò gbé wọ ẹ̀mí kan lọ́rùn àbí tó bá ní kápá. Ẹ tó bá jọ méke, gbogbo iṣẹ́ tí bá ń ṣe tó bá jẹ́ dáadáa, wọ́n máa kọ́ kalẹ̀ fún sínú ìwé rẹ̀ tí ó ti máa kún bọ̀. Ṣùgbọ́n ètò bá ṣe ní àìdáa, òun ní kọ́ lé lórí rárá, òun ní kẹsẹ̀ kankan lẹ̀. Torí ẹ̀ ló fẹ́ ká lé lórí ọmọ ike ká gbé lọ àjì, ká gbé sí àjì. Yóò ti gbà ládàá, ṣùgbọ́n àjì ti Islam yóò ṣẹ̀ṣẹ̀ sí ń gbọ̀ bàbá ládàá yìí. Ẹni ẹlẹ́ẹ̀kejì, ẹni tí ò ní làákàyè, tọ́jú mọ̀jìnú, tọ́jú wọlé kọ́nà kọ́sọ́ àfọ̀nù ẹ̀, Ọlọ́run gbé ìwọ̀ kankan lé lórí. Ọlọ́run ní ó kírun. Ẹ bá ní ọwọ́ mọ́sálásí tí bá ń sàn àwọn èèyàn dì, ẹ̀yin lẹ́fà o. Ọlọ́run láì wọ ọba ọ̀la ìwọ̀ ní lórí, òní ọ̀sán wàlà kò sí tọ́kàn. Bó ṣe bó kí kò ní àyàfi ètò àdéhùn gbèrè rẹ̀ ti bẹ́ lára rẹ̀ ọlásìkò tí máa wá tí máa lásìkò tí máa lọ. Àsìkò tó bá wà wọ́n ti tẹ̀lé ní ìkankan lórí ẹ̀. Àsìkò tó bá fi ilẹ̀ wọn ní ọmọ ẹgbẹ́ òkàlà. Ẹlẹ́ẹ̀kẹta, ẹni tó pé agbára bá lórí iṣẹ́ tó fẹ́ ṣe kò lágbára ẹ̀, Ọlọ́run láàbọ̀ lórí. Ọlọ́run láàbọ̀ lórí. Ọlọ́run bá àlejò ọlá. Lórí ká wọn ṣàlùwàlà, á sì fọ apá wa. Apá kan ló ní kò ní kejì. Ètò níhùn nínú ni wọ́n máa ṣe. Ètí ò sí níhùn Ọlọ́run mú kó òpin. Bẹ́ẹ̀ náà sì ni ẹni tó fi ìtọ̀ rẹ̀ solosolo ni kò tí ì parí ilé ẹ̀kọ́ parí àgbàlá ní tí ètò jáde. Yóò dé nǹkan mọ́ ara rẹ̀ ni tó bá ti ní ti ara rẹ̀ yóò kàn dé nǹkan mọ́ ojú ara, yóò máa ṣàlùwalẹ̀ ẹ̀ lọ ìgbà àwọn jáde, yóò sì máa kí ìwẹ̀ lọ ìgbà àwọn jáde. Ọwọ́ tíṣẹ̀rí àwọn wá ní pé kò lè dẹ́ ìmọ̀ọ́mù àfi fún irú ẹgbẹ́ ọlọ́kọ̀ọ́sọ akọ̀lùwẹ̀. Bí sẹ́rí àti sọnù kí sọ̀rọ̀ Ẹ̀ lọ ní bẹ̀rẹ̀ tó sọ̀rọ̀ ẹ̀yìn kàsáárì ọ̀sàlàyé ẹ̀kọ́ rẹ̀ kò lè kí kò lè jẹ́ ìmáàmù àdúgbò ẹgbẹ́. Bẹ́ẹ̀ náà la sọ pé ìjọba mùsùlùmí bá ti àká kọjọ kò wó òkun ẹ̀ kò lè jẹ́ ìmáàmù àfikún ẹgbẹ́. Ẹ̀ka ẹ̀ tó ti dàgbà débi pé kò sẹ́ nídìí kẹ́ tó orí ikú gan lọ́wọ́ àti ti ń rìn tí ò lè dìde, kò lè jẹ́ màámù fẹ́ tó lè fẹ́ tó lè gbé ẹ̀yẹ dìde àfikún ẹgbẹ́. Òbíṣẹ́ yà àti wá nìyẹn. Ẹtí ọba ti lè ṣe nǹkan tó pin lápá, Ọlọ́run ti mú kó òfin ló ṣẹlẹ̀. Ọlọ́ba àdìgbọ́lá ọ̀sọ̀ fún àwọn Suratu Talaq, ibi Suratu Talaq àyà 7, òní liyunfiq dhu sa'atin min sa'atihi wa man qudira alayhi rizquhu falyunfiq mimma ataahu Allah la yukallifu Allahu nafsan illa ma ataaha sayaj'alu Allahu ba'da 'usrin yusra. Ọlọ́ni ẹ̀ tọ́lọ́ bá ti ìrora fún kọ́ máa ná nínú ìrora tọ́lọ́ ń ṣe fún. Wa man qudira alayhi rizquhu falyunfiq mimma ataahu Allah. Ẹ̀ tọ́lọ́ bá ní kí ìjẹ tiẹ̀ kọ́ mọ́ ń wọ̀n, kò lè kọ́ náà wò ṣe nǹkan kan fún wo bó ṣe máa ń wọ̀n náà ló sì máa nánú ẹ̀. La yukallifu Allahu nafsan illa ma ataaha. Ọlọ́ọ̀bá ọ̀làwọ̀ ẹ̀mí kankan lọ́rùn àfi inú tọ́lọ̀ bá fún lọ́lọ́ ti ní ọ̀nà. Kọ́ wá ya ọmọ ọmọdé kankan ńlọ́jẹ̀jọ́ rẹ̀ wájú Ọlọ́run. O ò lè náwó bí olówó pàtó wò níbi etí ẹ̀, ṣùgbọ́n nínú tó lọ fún ọ náà ọ̀nà níbàámu sí bọ́ bá ti ní. Sayaj'alu Allahu ba'da usrin yusra. Lẹ́yìn ìnira ọlọ́ọ̀bá àdìgbò Ọlọ́run yóò mú ìrọ̀rọ̀ wá, Ọlọ́run kó mú ìrọ̀rọ̀ wá fún wa láti tóbi Ọlọ́run láàánú rẹ̀. Ká máa ṣe tọ́lọ́run, ká máa dúró mọ́ Ìsìláàmù tó rọrùn ni, tó kún fún àánú ni. Àwọn àbá sọ̀rọ̀ nípa àwọn obìnrin tá a fi sílé tó ju ẹyọ kan lọ. A gbọ́dọ̀ máa ṣe déédéé láàrin wọn nípa jíjẹ, mímú, níná, lílò, wíwọ̀ àti ohun pẹ́pẹ́. A gbọ́dọ̀ máa ṣe déédéé láàrin wọn. Àwọn àbá wa sọ pé tí ń jẹ́ sí déédéé kò túmọ̀ sí pé tọ́ba tí wàá fẹ́ nìkan níye kan iye ògẹ́lẹ́ ní kọ́ fẹ́ nìkejì, wọ́n lè túmọ̀ sí báyẹn. Ìtumọ̀ rẹ̀ ni pé ntí ó bì ya bùkátà ilé yìí àti status yẹ ipò tó wà ní àwùjọ kò fún, bẹ́ẹ̀ náà ní ilé yìí tí ó bì ya bùkátà rẹ̀ àti status tó lọ wà kò fún, ìgbà náà lọ ṣàtúnṣe. Ẹ tó ṣe pé láti jọ wọn ti bí kọ̀ọ̀mọ́ tí jẹ́ mọ̀júmọ́ni ní ilé bí ó tẹ̀ wá sí lọ́bẹ̀ lọ́jẹ̀. Eléyìí sì rèé ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ abẹ́rẹ́ ìdí lọ́sẹ̀ kò lè ṣe ọmọ jẹ kọ́ wá ní owó mọ̀nímọ̀ní ló fi lẹ̀ báwọn méjèèjì, àbòsí lọ́bẹ̀ sí o, àbòsí lọ́bẹ̀ sí yẹn. Láti mọ̀ pé Islam wa kíta fún ìgbésí ayé wa pọ̀, ó sì kún fún àánú tó pọ̀. Bó ṣe túwìtì ọmọ tálákà bẹ́ẹ̀ kọ́ ló ṣe túwìtì ọmọ olówó. Ọgbọ́dọ̀ fún kálukú ní tí ó bá ìṣesí rẹ̀ tí ó bá wọn. Ọmọ tálákà ń jọ dé tó bọ́ọ̀sì méjì tọrọ àfún gan, aṣọ rẹ̀ òkú bẹ́ẹ̀, aṣọ rẹ̀ òkú bẹ́ẹ̀. Tó bá fún yàrá tó bá bá dé kò ti jà Yorùbá. Ọmọ olówó ń bọ̀ kẹ́rù dé yàrá méjì ọ̀gá. Tó bá ní yàrá kan náà ní ọmọ méjì àbí méjì, àbùsí ló ṣe. Liyunfiq dhu sa'atin min sa'atihi wa man qudira alayhi rizquhu falyunfiq mimma ataahu Allah la yukallifu Allahu nafsan illa ma ataaha sayaj'alu Allahu ba'da usrin yusra. Ẹ̀rí rẹ̀ náà. Ìṣesí kálukú bá bá wà ló ṣe tó ọba wá ní agbára bá ọ lè satisfy ìfẹ́ lọ́wọ́ olówó ọwọ́ àbẹ̀ ọwọ́ àrọ̀. Kò sí ìwọ bíi kéèyàn lẹ́kọ̀ọ́ lọ́dún èèyàn kéèyàn wá lọ́dà rẹ̀ gbogbo ẹ̀ àbí díẹ̀ lọ ẹ̀. Ọwọ́ àkọ́rọ̀ tuntun fún gbé dáwọ̀ Ọlọ́run ní tí wọ́n lẹ́la sí. Ọwọ́ abẹ ọwọ́ abẹ. Kì í bọ́ wà dúdú pé ẹ ìyá ẹ̀kọ́ fún ìyá ní ìwọ náà gbà àbá. Nbọlọbẹ àlẹ́kùn tó kó wá lọ ju ojú ewu yàrá méjì lọ. Nbọlọbẹ kókó yòókù sì ṣe kókó ta ni ìwọ ló sì jọra yẹn kọ́ wálé fún ọwọ́ àlè wá pè é pé dákun ilé rẹ tó níbi báyìí tọ́lọ̀ máa ń jẹ máa bọ́ ń bẹ̀. Àbíkó bọ́ rẹ́ǹtì lé mi, àbíkó ọ̀nà owó lẹ́tọ̀ọ́ àbí rẹ́ǹtì lé mi sẹ́gbẹ̀ẹ́ mi. Sẹ́jọ̀ wa sọ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Téèyàn bá exploit Islam bẹ́yẹn yọ ọmọ pé àánú bẹ́ẹ̀ bí òfin rẹ̀. Bẹ́ẹ̀ náà ni Ọlọ́run tó ń sọ fún wa ní Suratul Baqara àyà 158 tọ́lọ́ fi sọ̀rọ̀ àwẹ̀. Ìpè wa man kana maridan aw ala safarin fa'iddatun min ayyamin ukhar. Ìkẹsàájú ẹ̀ tọ́lọ́ sọ fún wa man kana minkum maridan ẹ̀ lọ́wọ́ àkùrá ọgbọ́dọ̀ háyàtọ̀ rẹ̀ náà mọ́ ni tí ń jẹ́ pé yẹn àkùrá nìyẹn. Tí ọba ti háyàtọ̀ rẹ̀ mọ́ tọ́ ẹ gbogbo àwọn táwọn kọ̀rẹ́tì nílé orúkọ rẹ̀ tì nílé ètí ha ó sì ń tíráì lọ́wọ́ ni. Ó ní ọlọ́ọ̀bá àdìgbò láti pé ẹ bá jẹ́ aláìsàn nù yín àbọ̀wà lórí ìrìn àjò fa'iddatun min ayyamin ukhar. Nǹkan mi ti ṣáájú ìdá fa aftara tọ́wá fi àwẹ̀ lẹ̀ fa'iddatun min ayyamin ukhar kó ń bó ka ọjọ́ mi kàlẹ́ ní àwẹ̀ kúkú gbà wẹ̀ nínú àwọn tí bẹ́ẹ̀ ní Islam ni aláìsàn èsì túláàsì o ọlẹ́ẹ̀kọ́ kó fi àwẹ̀ lẹ̀ tọ́ba gbà tó mú mọ́ra kò sí wọ̀ bẹ́ẹ̀ Ọlọ́run gbà lọ́wọ́. Orin àjò tó ti kó nínú ìlú rẹ̀ òun náà lẹ́tọ̀ọ́ kó fi àwẹ̀ lẹ̀ tọ́ba gbà tó mú mọ́ra Ọlọ́run gbà lọ́wọ́ ẹ̀ olóṣì lórí jù fún un. Ọlọ́run wá fi gbólóhùn kan parí ẹ̀ ipe àtàwẹ̀ àti nǹkan nínú Islam yuridullahu bikumul yusra wala yuridu bikumul usra. Ntọ́lọ́ ń fẹ́ pẹ̀lú àwọn òfin tó gbé wá ìrọ̀rùn ní fẹ́ fún yín. Kò gbèrò ní rárá bá bójú lọ ma. Mùsùlùmí tí bá ń pèpè lọ nǹkan ìnira kẹ́ ẹ̀ mọ̀ tó ní ọ̀pọ̀ Ìsìlámù yìí. Tí wọ́n bá sì lẹ́tì ètò ìnira fúnra ara rẹ̀ nítorí kó o sojú kòkòrò ládàá kan èèyàn ó wà láàyò wà lọ́lọ́. Ṣùgbọ́n tó wá fún ẹ pé náà lónìí kọ́ ọmọ rẹ̀ ọmọ sí aya rẹ̀ ọmọ sí àwọn èèyàn mọ́sáájú ọmọ sí tí wọ́n sì lẹ́tì fúnra rẹ̀ òkú sínú Islam ìfẹ́ lórí pépè sí. Torí pé wà ní Islam yìí pé gbogbo ẹsẹ̀ tí yẹn bá gbé lọ mọ́sálásí lọ́nà ọ̀pọ̀lá dálẹ̀ fún yẹn. Adé yìí pé tí ìgbésẹ̀ yẹn láti lọ mọ́sálásí kan tó bá pọ̀ ju ti ìkejì lọ, ibi tó ọgbẹ́sẹ̀ lọ ládàá tí yọ gbà bẹ́ẹ̀ torí pé ó dínà síbi tó wà ọ̀pọ̀ ju ètò súnmọ́ lọ. Lọ́nà bí sọ́nù sọ́wọ́n bí àti pé wà á dáhùn wà kulla shay'in ahsaynahu fi imamin mubin. Gbogbo ògbésẹ̀ táwọn sàbí ń gbé lọ sójú ogun Ọlọ́run àbí lọ sí mọ́sálásí gbogbo ẹ̀ lọ́wọ́ alákọ̀ọ́lẹ̀ Ọlọ́run tọ́nà ó sì sẹ̀sán fún lórí ẹ̀. Bọ́bá ti jìnnà sí ló sì gba ládàá sí tó bá jẹ́ pé nǹkan kan náà lọ́lọ́ bá pàdé bẹ́ẹ̀. Tí wọ́n wá bá wá ní tó lé o tí wọ́n bá wá gbọ́ láti fúnra ara rẹ̀ tí wọ́n fẹ́ lọ bí ó dínà kì í ti kọ́ wàá máa ṣe dandan lórí ọmọ rẹ̀ gbèlè tàbí àbàtà ọkọ̀ ṣàlàyé fún mi tọ́ba ìjọ rẹ̀. Ó sì jọ ọmọ ìgbé kì í ṣe dandan o, Ọlọ́run pé dandan o. Ìní òfin máa dùn sí ilẹ̀ Islam, ìní òfin máa dùn sí ilẹ̀ Islam. Ìlú ló fi lẹ́kọ̀ọ́ lọ́jọ́ iwájú lẹ́kọ̀ọ́ gidi. Ọmọ rẹ kí ló dábọ̀ yẹn náà fílà lọ́wọ́ kábàdà àbò àà àbà Islam ọ̀ràn lórí ìlú. Àgbàlagbà kan tí òun yẹn fílà Ọlọ́run yà lọ́wọ́ bẹ̀rù kí lọ́wọ́ àkàtì ẹ̀ lọ́wọ́ àmọ́ àti ìyàwó nítorí pé ọ̀yẹ̀ náà fílà. Ó preach Islam ilé kókó ló preach yẹn tó lè ló preach lọ ó preach lọ síbi arákùnrin tí Islam wà. Àti kọ́ lọ pé ọba gbìyànjú kó yẹn náà fílà tó fi ládàá sí bẹ́ẹ̀ náà fílà yìí tó bá ti yẹn ṣáà ẹ̀ tán sí ti gan. Inú rẹ̀ wà dùn gbọ́ bá bọ́ bẹ́ẹ̀ gbọ́ kó tí gbàlagbà. Ọmọ ìbí náà lọ àwọn ọba tó lọ láti wọ́n yẹn náà fílà yìí kó dà mẹ́rin máa yẹ dájú sẹ́fún mi méjì méjì. Ẹ̀rí ẹ̀ jẹ́ kọ́ máa dùn tí bẹ́ẹ̀ ní Islam. Inú lọ ọmọ ọwọ́ àti pé kó sì mú mọ́ra lọ́dọ̀ ọ̀gbìn rọ̀mùdá làwà Ramadan lálápọ̀ kọ̀dà bí àwọn ìjọ mi. À ó pèsè Islam o àtọ̀ ó pèsè ráhùn ti bẹ́ẹ̀ ní Islam, àánú ti bẹ́ẹ̀ ní Islam tọ́lọ̀ ní òní Ar-Rahman Ar-Rahim. Ìwọ bí ọlọ́yẹ kọ́ ọmọ ọ̀gá tó bá ti dé ní Islam sọ pé ajá o. Ìwọ bí ọlọ́yẹ kọ́ ọmọ sọ pé ó ti bá pèpè àti òbí jágbá lẹ̀. Ajaja wọn obìnrin wọn ìfẹ́ kọ́ ọmọ yìí kéka ó dín àwọ̀ ni wọ́n máa rà sí inú tiẹ̀ náà máa dùn pé kí ìjà wẹ̀ rẹ̀ kí lọ́ọ́ fẹ́ gbà mẹ́. Kọjá nǹkan ló máa lu Islam nígbà tí ọba ti jẹ kọ́ bàlágà. Ìbámu ó ti ń gbọ̀n láago 6 lọ́wọ́ ní wákàtí kan náà ló sáà ọ̀sẹ̀ tó wà nínú lọ. Sọ́nà ló ló dùn ládé títí ń gbà kọjá aago 6 ni. Kọjá kólógùn bà àbí ògùn tó bá ń ṣe nítorí àjò ní tí Islam fẹ́ tí jára àmọ́ yọ̀rọ̀ ní ìta àtúmọ̀ nù láti wà lórí ẹ̀ láti jẹ́. Gbọ́ bá wá jẹ́ lọ́wọ́ àdúgbò Islam kò dáa pọ̀ yọ wà àgbà ẹyọ kan méjì lẹ́yìn àwẹ̀. Ọlọ́ni wa ma ja'ala alaykum fi ddini min haraj nínú Suratul Hajj àyà 78. Ọlọ́ni tí ó pèyàn lẹ́yìn tó ń pè kìíní tiẹ̀ tí wọ́n á sún mi, Ọlọ́run ò gbé yín lórí ẹ̀sìn. Tó wà pé kìíní tiẹ̀ tí wọ́n ẹ wò pé kí ayé kú táwọn fún ara wọn ṣe. Ṣé Islam lọ́rọ́ wọn jù kí ní ẹ fẹ́ pèjì sí? Ẹ̀ ń sá nínú ogbó, ẹ̀ ń sá sórí òkè, ẹ̀ ń sá sábẹ́ òkè, ẹ̀ ń gbé sórí sí ẹ̀ tún lọ Chad, ẹ̀ tún lọ sí Cameroon, tẹ́ǹdàlẹ́ ayé ló. Àwọn yóò preach Islam máa kì í ṣe Islam rárá. Ẹ wà nínú wọn tí wọ́n yà fọ́tò wọn sọ́dọ̀ lọ́dọ̀ àwọn security, ọ̀pọ̀lọpọ̀ wọn fi láwà nílé tí a ti ya fọ́tò wọn sọ́dọ̀ àwọn security káàkiri. Èmi náà ojú mi ni wọ́n mú wọn báyìí, àwọn sọ̀rọ̀ ẹ̀ lé táwọn báwọn ilé ìṣe mùsùlùmí ntọ́lọ́mọ ọ̀rọ̀ yẹn rárá àti rárá ṣé kọjá àgbà ntọ́lọ́ ti kọ́ lẹ̀ sórí ìgbẹ́. Á gbìyànjú ni, á gbìyànjú ni kẹ́ni tá a ti sọ sórí lórí ráhùn ọ̀nà, ká gbìyànjú ká fi èso sínú rẹ̀, ká gbìyànjú ká fẹ́yàwó ká súnmọ́. Ìgbìyànjú láti Ọlọ́run yóò wá fi ráhùn rẹ̀ lé bá, yóò wá fi àánú rẹ̀ lé bá, yóò wá jẹ́ kí n táwọn fẹ́ kọ́ wá jọ. Tí ọba fi ráhùn rẹ̀ lé bá, á máa gbìyànjú nṣó náà ni ó máa fún alága ní ara ti dá káni ara tó dáa ni o, tí ọba ti dá ojú ẹ̀ sàṣìlá o. Nínú àdúgbò wà ní ẹ̀sìn Islam, ẹ̀tọ́ wà ní ọ̀hìn lóbìnrin àbẹ́jẹ́ òbí lóbìnrin yóò fi rún lẹ̀, yóò fà wẹ̀lẹ̀, ṣùgbọ́n yóò gbà wẹ̀ padà, kò ní sọ̀rọ̀ padà. Jihad táwọn yẹn kígbékígbé ọmọ ní májẹ̀mú, ọmọ ní túmọ̀, ó sì ní májẹ̀mú. Jihad musaya pàmbẹ́ ìtọ́jú ogun gan bá tó ọbẹ̀ ní Islam kúkú ń bẹ, ṣùgbọ́n ní conditions ó ní májẹ̀mú. Ètí òtún bá a máa sọ́ọ̀kù onáà ní Islam àgbọ̀dọ̀ dárúkọ mọ́ra wọn. Gbogbo ẹ̀ nínú májẹ̀mú. Nínú májẹ̀mú jihad ìtọ́jú ogun gangan iná ní kéèyàn jẹ́ mùsùlùmí, kọjá tó ní làákàyè, kọjá tó ti bàlágà, kọjá ọkùnrin kọ́mọdé kọjá ọmọlúwàbí, kí ìkápá ó sì wà lórí ogun yẹn. Tí ó bá ti sí kápá, má fi àgbàrá kékeré má fi gbà ní ńlá. Islam ọ̀rọ̀ wa. Èyí tó fi máa ṣe náà rẹ fún mọ́sálásí, tó máa gbààwẹ̀, tó máa ṣe náfìlà, wọ́n kàn fi ọ̀rọ̀ ṣẹ́ sí ọ̀sán àti gbogbo tó ló ní àti gbogbo ẹlòmíì tó tó kọ́. Bẹ́ẹ̀ náà sì ní bí yàrá lóbi láyé kọ́kọ́ yẹn lọ wí. Tọ́ba jẹ́ pé aṣíwájú bẹ fún Islam, aṣíwájú yìí ni ó sọ pé ogun ti bẹ̀rẹ̀ o. Ètí pé wọ́n lọ́wọ́ fọ́ọ̀mù lára rẹ̀ ló gbá jihad lè ká máa jà ń sọ ìjàngbọ̀n lásán ló fẹ́ máa fà, kìí ṣe jihad. Jihad ti ní tàrí kùtì. Bẹ́ẹ̀ náà sì ni nínú ṣẹ̀ríà Islam, Ọlọ́run fún wa ní àwọn òkùnfà mẹ́jọ kan ìní máa ń fa ìdínkù díẹ̀ nínú òfin tí Islam bá wà. Alákọ̀ọ́kọ́ mẹ́rin ìrìn àjò àti sọ́ńpa àwẹ̀ ń pa rẹ̀. Bẹ́ẹ̀ náà ní dídín àwọn ọ̀nà kan kù, èyí ò ní dín o, ó dínkù àti kọ́kọ́ àwọn kan pọ̀. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Àìsàn a máa fa táàbì fi àwọn kan lẹ̀ nínú ẹ̀ náà ní àwẹ̀. Kí wọ́n túláàsì èèyàn náà pé ní duress àbí constraint Mo túláàsì ẹ̀ ó gbé wọn lọ fún wọn pa ọ́ dànù. Eléwú ó gbé wọn lọ gbọ́rẹ́ lọ mú dà lọ. Àgọ́ fáwọn ní nǹkan ₦20 ₦100 tó fún wọn tó fi bá tiẹ̀ lọ ọlọ́run sì bá dà rẹ jẹ́jẹ́. Owó tó fún wọn ọ̀ lẹ́sẹ̀ kankan lórí ẹ̀. Tọ́ba jẹ́ kí wọ́n ti di ọlọ́nà tí wọ́n fẹ́ kọ́ lọ. Torí bọ́lá tó sọ́nà Kùránì ní pé illa man ukriha wa qalbuhu mutma'innun bil iman. Ẹ̀ tí wọ́n bá túláàsì ipe kọ́sọ̀ gbólóhùn ẹ̀bọ jáde lẹ́nu àbí kó ṣiṣẹ́ ẹbọ. Ṣùgbọ́n ọkàn rẹ̀ ọwọ́ ọkọ̀ kàbalẹ̀ lórí ìgbàgbọ́ òdodo. Tí ìbáraẹni fẹ́ túláàsì ẹ̀ kò ní dé. Wọ́n ní gbogbo àwọn ọ̀sẹ̀ míì kí wọ́n lè sínú àfihàn ẹsẹ̀ mi ọwọ́ àbínú ẹsẹ̀ mi lórí ìgbàgbọ́ òdodo ọwọ́ àbínú sínú inú ọ̀fẹ́ gbọ́nà ọwọ́ àbínú. Ṣé bàbá wa sọ ṣe ní òde wọ́n sẹ̀ mí? Kódà bá ọkọ̀ kan sọ ṣe ní òde wọ́n sẹ̀ mí? Sí ọ Ọlọ́run ti ká dára gbogbo ẹ̀rí ká dára gbogbo àti ẹ̀ka ìgbẹ́rẹ́. Ṣùgbọ́n náà lówó tó ọba fún wọn nítorí wọn lè jẹ́ ọ̀rọ̀ náà lọ kì í sì wọ́n lọ wá wọn kì í gbé lọ jẹ́jẹ́ wọn lọ wá tó wọn pé ẹ wá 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 ẹ sì gbowó lé tiwa. Ẹ bá ṣe yìí ní gègé nínú. So ìkírà lẹ́lẹ́kẹta tí máa ń ṣe ìdájọ́ fúfúyẹ́ káfíń pé àrùn bẹ́ẹ̀ ní Islam. Bẹ́ẹ̀ náà ni ìgbàgbé. Ọgbàgbé kan lórí irun ó sì ṣe sùjúdù sáà. Tọ́ba jẹ́ pé tíyẹn ṣe sùjúdù sáà fún ni o, òun náà làwọn súnà mọ́ àkàdà kì í sọ̀rọ̀ ẹ̀yàn ọ̀rọ̀ ẹ̀yàn ó ṣe é túláàsì ló tó ṣe ni. Tọ́ba ti jọ́rọ̀ ẹ̀yàn ó lè kọ́ gbàgbé ra káàkọ́ wá ṣe sùjúdù sáà kò sí níjọ́ ó kìlá ká àwọn padà. Bẹ́ẹ̀ náà ni àyùmọ̀kan lẹ́lẹ́karùn-ún tí máa ń fà á tọ́lọ̀ fún máa fúyẹ́ ìdájọ́. Ṣùgbọ́n láàrin wa Ọlọ́run ni o, ọgbàgbé yẹn yóò tiẹ̀ ká ìlà ó sì wọ́n ti ká láta ìdí nínú ìdí ìdájọ́. Ìjọ kejì lọ àmọ́ ń parí ìjà kan lánàá tó ọmọ ṣiṣẹ́ tán ọlọ́ ká sí ìmọ̀ tí ká ìlà ọ̀lẹ́sẹ̀ kankan wájú ọlọ́. Kódà bọ́ ọ̀rọ̀ tí wọ́n lé kú ọ̀lẹ́sẹ̀ kankan wájú ọlọ́. Ṣùgbọ́n tó bá ti bọ́ọ̀lù ẹ̀tọ́ ẹlòmíì ọ̀lẹ́sẹ̀ wájú Ọlọ́run wọ́n kàn pààrọ̀ oúnjẹ olóúnjẹ ní ọmọ mọ́ lọ́ba jẹ. Tí bá mọ̀ làlẹ́ ní báyìí àti pọ̀nmọ́ ẹ̀yẹ ẹja lọ jẹ àmàlà àti ògúnfe tí lágbájá lórí tí lọ́wọ́ àbẹ̀ ẹ̀ṣẹ́ àyè ọ̀ wá ní pé olóògùn bí ọba mọ́kàn mọ́ pé rọ́bà náà látó àkìdínà ìnà sí iná àwọn àtàná kọ́ máa fi sẹ̀yìn. Kí Ọlọ́run fi àjẹ́ rẹ̀ lórí ìdíyàn ọ̀rọ̀ àbí ní ẹgbàgbé tòótọ́ ni kò ní bí àjẹ́ ọkọ̀ lẹ́sẹ̀ nígbà tó ń jẹ́ tó ọmọ, ṣùgbọ́n nígbà tó ti wá jẹ́ tó ti wá mọ̀ yìí ó di túláàsì nínú kó o fún ní òkúpé tó ṣe déédéé rẹ̀ àdúgbò fún lówó tí ìra ìmí tí wọ́n wà mọ́pọ̀mọ́ rẹ̀ àdúgbò ọbẹ̀ kọ́yọ́ sí kókò kókò ti yọ̀ǹda òun náà ṣe dandan. Bẹ́ẹ̀ náà ni àjáhùn àìmọ̀kan ọlọ́mọ fi mójú kúrò yàn ṣùgbọ́n kì í ṣe bí àkúyà o kọ́ wa lọ́wọ́ mọ̀kan ni pé Ọlọ́run bá jẹ́ yọkan Ọlọ́run bẹ́ẹ̀ fi ẹ̀sìn náà yẹn. Níbi àwọn iṣẹ́ tí yẹn máa ń ṣe pẹ̀lú ara ọmọ ọ̀sẹ̀ gba Ìsìlámù nìkan wákàtí 5 ní nǹkan ká ṣùgbọ́n àyè ó ti lò bí ọjọ́ mélòó kan àwọn tó ń gbà ó káwọn yòókù náà àtúwà nìkan ní ẹ̀sọ́ fún jò ní wọn mọ̀ gbogbo ẹ̀ náà lọ́jọ́ rẹ̀ yẹn yọ bẹ̀rẹ̀ sí máa fi yòókù náà ní Ọlọ́run ní jẹ́ yàrá lórí ìdíje lọ. Bẹ́ẹ̀ náà ni ẹlẹ́ẹ̀kẹ́ lórí yẹn àti sọ ẹlẹ́ẹ̀kẹ́ lò ẹlẹ́ẹ̀karùn-ún ẹlẹ́ẹ̀kẹfà òun náà ní táǹpé ní al-usru wa umum al-balwa, kí ìṣòro ọ̀kárí nínú ìlú àbí láàyè ibi téèyàn wà kọjá kò sí tó fẹ́ ṣe sí bí àyè tó yẹ pé kó o tó gbójú ọkàn èsì yóò ti bu ọ ní fìlà yóò ti bu ọ ní mú yóò ti à ọwọ́ ló fẹ́lẹ́ ti láti ké sí ọba wọn láti láti ké sí ni ọmọ kínú rẹ lọ ni ọba àrí ké sí ọba lórí ìgbẹ́ wà bá lórí aṣọ rẹ ọmọ kínú lọ náà ó nítorí ẹ̀ pé ẹ ń lọ fọṣọ mi. Ṣùgbọ́n bá pé ojú ò síbẹ̀ ní tọ́ bá rí sí tọ́ba lórí ìgbẹ́ tọ́ba lórí aṣọ rẹ àyè ibi tọ́ba ilé ìgbẹ́ kẹ̀kẹ́ gbọ́dọ̀ lọ pọ̀ ọ gbọ́dọ̀ tó torí pé ìrìn náà rí torí pé ẹsẹ̀ rẹ̀ yóò ti kàn nínú kíni yóò ti kàn nínú ọ̀gbẹ́. Ẹ má sì gbàgbé pé èyí tí sẹ̀rí àbójúkò nínú ẹ̀mí díẹ̀ òun náà ní tọ́jú ẹ̀jẹ̀. Èyí tó bá ti yàtọ̀ sí ẹ̀jẹ̀ àti díẹ̀ àti kékeré túláàsì ẹ̀ gbọ́dọ̀ pọ̀.
Èyí tó bá jẹ́ ẹ̀jẹ̀ ní ìdàsẹ̀rí àmì mójúkò tó bá jẹ́ kó mọ́ mọ́. Ṣùgbọ́n ìgbẹ́ ń tọ̀ sẹ́rí òun mójúkò ní kéde rẹ̀ kò sẹ́yìn rẹ̀ kó mójúkò ní kéde rẹ̀ ọlọ́ọ̀bá nìkan lọ́wọ́ ní mímọ́. Ṣùgbọ́n tí ń ṣe háídọ̀ rẹ̀ ọ̀dà tí sàwọn bá lọ ọjọ́ 15 táwọn bá sọ ó ti pé. Lọ́dọ̀ àwọn onímẹ́dísìn ọjọ́ 9 ni. Tó bá ti di ọjọ́ 9 tètè agbọ́ tó lọ wọ́n kọ́ lóògùn tó fi gbó. Ó ti di nǹkan mìíràn, ó ti di àwọ̀ ọ̀dà nìyẹn. Ṣùgbọ́n lọ́dọ̀ àwọn oníṣẹ̀rí àwọn ọjọ́ 15 tó bá ti kọjá bẹ́ẹ̀ ó ti dàwọ́ ọ̀dà nìyẹn. Nígbà tó bá ti dàwọ́ ọ̀dà yẹn, obìnrin yóò wẹ̀, yóò máa kírun rẹ̀ lọ, yóò sì tún máa gbà àwẹ̀ rẹ̀ lọ. Ọkọ rẹ̀ lẹ́tọ̀ọ́ ọkọ dọ́dọ̀ rẹ̀, ṣùgbọ́n mẹ́díkálì kò advisable. Mẹ́díkálì kò advisable. Kọjá pọ̀ máa ní contact pẹ̀lú obìnrin tí ẹ̀jẹ̀ wà máa kan ara rẹ̀. Kódà bí èsè yùn gan. Torí ẹ̀ wọ́n sọ pé clipper clipper tó bá ti bù lórí tí ẹ̀jẹ̀ ti wà ń bẹ̀ ọ́ dangerous. Tó bá lọ bù ọ náà lórí tí ẹ̀jẹ̀ rẹ̀ bá ní contact pẹ̀lú ẹ̀jẹ̀ rẹ̀, ó lè fa wàhálà kó transfer disease mi. Ẹlẹ́ẹ̀kejì ló kù. Ẹlẹ́ẹ̀keje òun náà ni tá a pè ní àdínkù nípa bọ́lọ̀ ṣe yàn, bí kọjá pé léyìí èso ọmọlúwàbí yẹn kọjá ẹrú, ìjẹ́ ẹrú rẹ kìí ṣe dandan ẹni kọ́ bá yín kírun jama olówó rẹ̀ lè ránṣẹ́, kìí ṣe dandan ẹni kọ́ bá yín kírun jimá pẹ̀lú máa kí tiẹ̀ mẹ́rin. Ṣùgbọ́n ẹlòmíì ti sọ̀rọ̀ ẹ̀dí ábúrú tẹ́lẹ̀ sọkọ bẹ́ẹ̀ ní kírun ọ̀rọ̀ yẹn kò sí báyìí kírun jama Ọlọ́run kó sáà lọ́wọ́. Ẹlẹ́yìn tó parí ẹ̀tọ́ délẹ̀ kẹjọ òun náà ní ta kò ní kọ́kọ́ ntọ́jú àṣìṣe. So ntọ́jú àṣìṣe yẹn nínú tíṣẹ̀rí àmọ́ ń fojú fúyẹ́ àmójúkò fún yẹn lórí ẹ̀ tí ọlọ́ọ̀bá kò ní fi ìyà jẹ yẹn lórí ẹ̀. Ṣùgbọ́n mo ti sọ pé tó bá ti ìbọ́ọ̀fù ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ ẹ̀ ní pé àṣìṣe ni o, yóò ṣe kí ni o, yóò sàn táǹkì ní dọ̀nà táǹkì díyà. So ọ̀fẹ́ pa ọ̀fà ọlọ́sọ akúbẹ̀ orí ẹyẹ tó fẹ́ pa ọ̀fà bọ̀ bó ṣe ká ẹyẹ ọlọ́yẹ ọkọ̀ ọgọ́lọ́gbọ́ tó fi ẹyẹ lẹ́nu lọ́dún kejì ni ọ̀sìn ìdajì díyà nínú ṣẹ̀ríà Islam ọlọ́sọ akúbẹ̀ ìlú ẹ̀. So ìbẹ̀rẹ̀ láti wò sí inṣàlá nípa pé ṣẹ̀ríà Islam pẹ̀lú bọ́lọ̀ ti gbé àwọn òfin yẹn kalẹ̀, Ọlọ́run gbé ọkàn tó ń gẹ̀rẹ́ ní Ar-Rahman Ar-Rahim, aláàánú ti ń ṣe àánú òun náà ni ó fi kún fún ọ̀pọ̀lọpọ̀ àánú wọn bá ká pé ọ̀pọ̀lọpọ̀ jẹ́ kí ó lò wá látọ̀ láàánú ẹ̀ náà. Ẹ̀sìn wọn bá Rabbana tu'akhidhna.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا.
Àmín.
ربنا ولا تحمل علينا إصرا.
Wala tahmil alayna.
ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به. واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين.